Mo wá fọpẹ́ fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Jíjí mo jí o bàbá, èmi fọpẹ́ fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Jíjí mo jí o bàbá, mo wá fọpẹ́ fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Àsùn láyọ̀, àjí láyọ̀, àfògo f'Olúwa. Àjí láyọ̀, bàbá dúpẹ́ o. Àsùn láyọ̀, àjí láyọ̀, àfògo f'Olúwa. Àjí láyọ̀, bàbá dúpẹ́ o. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀ níbi gbogbo. Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀ o. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀. Ó ṣe mí láàánú o, máa polongo rẹ̀ o. Ọba tó ṣe mí láàánú o, máa pòkìkí rẹ̀ fún gbogbo ènìyàn pátá. Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀ o. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀. Ìwọ lọ́pẹ́ yẹ o, ìwọ nìyìn yẹ, ìwọ lọ́pẹ́ yẹ o, Ọlọ́run ayọ̀. Ìwọ lọ́pẹ́ yẹ o, ìwọ nìyìn yẹ fún o, ìwọ lọ́pẹ́ yẹ o, Ọlọ́run ayọ̀. Kò sọ́ba bí rẹ, kò sọ́ba bí rẹ o, kò sọ́ba bí rẹ láyé àti lọ́run. Kò sálágbára bí rẹ o, kò sálágbára bí rẹ, kò sálágbára bí rẹ láyé àti lọ́run. Ìwọ lọ́pẹ́ yẹ o, ìwọ nìyìn yẹ, ìwọ lọ́pẹ́ yẹ o, Ọlọ́run ayọ̀. Ìwọ lógo yẹ o, ìwọ nìyìn yẹ fún o, ìwọ lọ́pẹ́ yẹ o, Ọlọ́run ayọ̀. Ọpẹ́ tí mo dá yẹn ò tó rárá, ọpẹ́ tí mo dá yẹn ò tó jàre. Èló ni mo ra ń pé ń pé ju ojú, Èló ni mo ra ìrìn ẹsẹ̀ mi? Èló ni mo ra ọ̀rọ̀ tí mo ń sọ o? Ọpẹ́ tí mo dá yẹn ò tó rárá. Ọpẹ́ tí mo dá yẹn ò tó rárá. Ọpẹ́ tí mo dá yẹn ò tó jàre. Èló ni mo ra ìpéǹpéjú ojú? Èló ni mo ra ìrìn ẹsẹ̀ mi? Èló ni mo ra ọ̀rọ̀ tí mo ń sọ o? Ọpẹ́ tí mo dá yẹn ò tó rárá. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Ọba ayérayé títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí ayé lèmi yóò máa yìn ọ́. Láàárọ̀ ayé mi, ìwọ lèmi yóò máa yìn ọ́. Lọ́sàn-án ayé mi, ìwọ lèmi yóò máa yìn ọ́. Ní ìrọ̀lẹ́ ayé mi, ìwọ lèmi yóò máa yìn ọ́. Ní alẹ́ ayé mi, ìwọ lèmi yóò máa yìn ọ́. Ní gbogbo ọjọ́ ayé mi, ìwọ nìkan lèmi yóò máa yìn ọ́, Bàbá rere. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Gbọpẹ́, gbọpẹ́, gbọpẹ́ tí mo mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù, gbọpẹ́ mo mú wá. Gbọpẹ́, gbọpẹ́, gbọpẹ́ tí mo mú wá o, àkọ́bí Ọlọ́run mi Jésù, gbọpẹ́ mo mú wá. Gbọpẹ́, gbọpẹ́ o, gbọpẹ́ tí mo mú wá o, àkọ́bí Ọlọ́run mi Jésù, gbọpẹ́ mo mú wá. Ọpẹ́ tí mo dá yẹn ò mọ̀ tó rárá o. Ọpẹ́ tí mo dá yẹn ò tó jàre. Èló ni mo ra ìpéǹpé ojú? Èló ni mo ra ìrìn ẹsẹ̀ mi o? Èló ni mo ra ọ̀rọ̀ tí mo ń sọ o? Ọpẹ́ tí mo dá yẹn ò tó rárá. Bọ́lọ́run bá ń gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí, èló ni mo rò wípé Dangote lè san? Kò sólówó kan o tó lè sanwó ẹ̀mí o. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí. Bọ́lọ́run bá ń gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí, èló ni mo rò wípé Dangote lè san? Kò sólówó kan o tó lè sanwó ẹ̀mí o. Mo yìn ọ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí. Èmi yìn ọ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí. Èmi yìn ọ́ wá o Ọlọ́run mi ò fún afẹ́fẹ́ tí mò ń mí. Èmi yìn ọ́ lógo o fún afẹ́fẹ́ tí mò ń mí. Èmi yìn ọ́ Ọlọ́run o fún afẹ́fẹ́ tí mò ń mí. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, Agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, owó jí Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, owó jí Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, owó jí Jẹ́ríkò. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, o, ó ṣé o, o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Bàbá rere, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o, o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, Ọlọ́run mi. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, Ọlọ́run. Ní gbogbo ọ̀nà mo dúpẹ́ dúpẹ́. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àtóbi jùlọ. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Ní gbogbo ọ̀nà mo mọpẹ́ wá. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, alágbára. Ní gbogbo ọ̀nà ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Ní gbogbo ọ̀nà ògo ni fún ọ. Ní gbogbo ọ̀nà ìyìn ló yẹ ọ́ o, àtóbi jù. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló sọ mí dá ṣẹ́gun lórí ogun ayé mi. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló sọ mí dá ṣẹ́gun lórí ogun ayé mi. Ìyìn yẹ ilé rẹ o, ayérayé bàbá o. Ìwọ ló sọ mí dá pátá dìgbòlù fógun ayé mi. Ògo yẹ ilé rẹ o, Ọlọ́run bàbá àgbà o. Ìwọ tó sọ mí di nájọ́nirun fún gbogbo ogun tó dìde sí mi. Bàbá, ìyìn yẹ ilé rẹ o, Ọlọ́run alágbára jùlọ o. Ìwọ ló sọ mí dá pátá dìgbòlù fún gbogbo ogun tó lè dìde sí mi. Ògo yẹ ilé rẹ o, Ọlọ́run ayérayé o. Ìwọ tó sọ mí di iná àtàrà àjònírun. Ìyìn yẹ ilé rẹ o, Ọlọ́run àwọn ọmọ ogun o. Ìwọ tó sọ mí dá pátá dìgbòlù fún gbogbo ogun tó lè dìde sí mi. Ògo yẹ ilé rẹ o, Ọlọ́run iná àjónirun. Ìwọ tó sọ mí di iná tààrà àjónirun. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tí ó fi dì mí mú láti lè jáde nínú ọ̀sẹ̀ yìí tí a lò kọjá ní àtàláfíà, láti lè wọ ọ̀nà ọ̀sẹ̀ tuntun mìíràn lọ ní àtàláfíà, láti lè mọ ṣe rere nínú ọ̀sẹ̀ yìí pẹ̀lú ní ayọ̀ àti àlàáfíà. Èyí jẹ́ pé ìwọ sì tuntun bẹ̀rẹ̀ ní àkọ̀tun ní rere láti mọ súre fún, láti mọ bùkún mi nínú ìrìnàjò ọ̀sẹ̀ ní àtàláfíà. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe. Èmi mọ rírì títóbi rẹ nínú ayé, mo sọ wípé o ṣe. Èyí fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ ni èyí tí wọ́n Ọlọ́run àlàyé náà jáde tí o fi dì mí mú, àní láti lè jáde nínú ọ̀sẹ̀ tó kọjá lọ ní àtàlàfíà, láti lè jáde pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún àti àti gbígbà àti ṣílógún àti ayọ̀ àti ìdáláre àti àlàáfíà pípé. Àyè tó mú wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn, àní nípa agbára àti oore ọ̀fẹ́ àtàánú rẹ, ó tún tẹ̀síwájú pẹ̀lú mi nínú ìrìn àjò ọ̀sẹ̀ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àní wọ́n tún tẹ̀síwájú láti mọ kọ́ mi, láti mọ bọ́ mi, láti mọ ṣòfin, láti mọ bùkún mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Àní láti mú kí ọ̀sẹ̀ yìí kó tún jẹ́ ọ̀sẹ̀ ológo fún mi jù tó àtẹ̀yìnwá lọ, láti mú kí ọ̀sẹ̀ kó tún jẹ́ ọ̀sẹ̀ ológo fún mi ju gbogbo àwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ, láti gbé mi, láti gbé mi ga, láti ṣe àṣeparí inú ayé mi, láti fẹ́ ìgbà mi fún rere, láti fẹ́ ìgbà mi mú mi gbòòrò fún rere. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Àjùlọ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èmi mọ̀ lórí ọwọ́ Ọlọ́run ayọ̀, mo mọ̀ lórí ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo, mo mọ̀ lórí ọwọ́ Ọlọ́run lórí ọ̀fẹ́ jùlọ. Ìsopọ̀ ọ̀tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àní láti mọ kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, láti mọ bọ́ mi ní ọ̀rọ̀ rẹ, láti mọ fọ̀rọ̀ yé mi, láti mọ ọ̀rọ̀ kó tó mọ lápá rere lórí àyè tí wà lọ, láti mọ mọ̀rọ̀ mi kó tó mọ gbìnlẹ̀ lórí àyè tí wà lọ, pápá jùlọ láti mú káyè mi kó tó mọ ṣòṣòro ìjà tí wà lọ, kébi kí wọ́n bá sì sọ̀dọ̀ àní kí wọ́n bá sì dẹni tanu nínú àjò rẹ. Ògo ni forúkọ rẹ fún àkọ́tún agbára tí wọ́n tún ti láti mọ wúwo wọ̀ mí ní ọ̀tún, láti mọ gbé wọ̀ mí ní ọ̀tún, láti mọ sọmi àti ọjọ́ ṣẹ́gun rẹ nínú rẹ. Ìyìn ògo ni forúkọ rẹ. Ó ṣe bàbá ọmọ ẹ̀mí mímọ́ títí ìbí ọmọ yẹn ni mo gbórúkọ rẹ ga. Ògo ni forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Samuel kìíní orí 16, a kà ẹsẹ̀ 10 dé ẹsẹ̀ dé 13 rẹ̀. Samuel kìíní orí 10 títí dé orí 16, ẹsẹ̀ 10 dé 16. Jésè tún mú kí àwọn ọmọ rẹ̀ méjèèje kọjá níwájú Samuel. Samuel sì wí fún Jésè pé, Olúwa kò yan àwọn wọ̀nyí. Samuel sì bi Jésè léèrè pé, gbogbo àwọn ọmọ rẹ̀ ni ó wà ní ibí? Òun sì dáhùn wípé, àbíkẹ́yìn wọn ni ó kù, ṣáà wò ó ń ṣọ́ àgùntàn. Samuel sì wí fún Jésè pé, ránṣẹ́ kí o sì mú un wá, nítorí pé àwa kì yóò jókòó títí òun ó fi dé ìhín. Ó sì ránṣẹ́, ó sì mú un wá, òun sì jẹ́ ẹni pupa tí ó lẹ́wà lójú, ó sì dára láti máa wò. Olúwa sì wí fún un pé, dìde kí o sì fi òróró sá ní àmì, nítorí pé òun náà ni eléyìí. Nígbà náà ni Samuel mú ìwo òróró, ó sì fi yà sí ọ̀tọ̀ láàrin àwọn arákùnrin rẹ̀. Ẹ̀mí Olúwa sì bà lé Dáfídì láti ọjọ́ náà lọ. Samuel sì dìde, ó sì lọ sí Rámà. Orí ọ̀rọ̀ tá a gbé yẹ̀wò nínú ọ̀sẹ̀ yìí, Ọlọ́run dá mi láre, mo ju aṣẹ́gun lọ. Ọlọ́run dá mi láre, mo ju aṣẹ́gun lọ. Ta ni ẹni tí Ọlọ́run yóò dá láre? Tí ẹnìkan yóò sọ pé òun tún fẹ́ dìde ogun láti dá lẹ́bi àbí láti pe ẹjọ́ mìíràn wípé ẹjọ́ tí Ọlọ́run dá o kò tẹ́ òun lọ́rùn, tí ó sì rí ẹjọ́ yẹn pé Jésù tún padà jàre, á rí i pé kò lè ṣeé ṣe. Nítorí pé kí ni, tí Ọlọ́run bá ti dá ènìyàn láre, ó dá ènìyàn láre tiẹ̀ nìyẹn, èèyàn di aṣẹ́gun pátápátá, èèyàn borí ogun pátápátá ní jẹ́ báyìí yẹn. Gbogbo àwọn amẹjọ́rò bó ti wù kí wọ́n mẹjọ́rò tó, tí ẹ kékeré kí wọ́n dìde ẹ̀sùn lóríṣiríṣi kí wọ́n mọ tún ẹjọ́ rò, á rí wípé kí ni, ibi pẹlẹbẹ wọn ní ọ̀bẹ wọn àti abẹ̀bẹ̀ wọn yóò mọ fi lélẹ̀ ní ojoojúmọ́. Tí wọ́n bá sì rí oore ọ̀fẹ́, tí wọ́n bá rí oore ọ̀fẹ́, á rí wípé kí ni, kìí ṣe lẹ́lẹ̀ ni wọ́n padà fi ibi pẹlẹbẹ wọn lé, bí kò sí pé inú náà àjọnirun àbí nínú kòtò tí àbí àgbàrá tí ó gbà wọn, tí ó gbé wọn lọ pátápátá, tẹ́nìkẹ́ni ò ní gbúrò wọn mọ́. Ìyẹn ni pé wọ́n nù bí òkú rọ́bà. So nígbà tí à ń sọ fún wa pé Ọlọ́run dá mi láre, mo ju aṣẹ́gun lọ. Kí ni ohun tí Ọlọ́run fẹ́ ń pè mí àti ẹ sí àkíyèsí sí? Òun náà ni wípé kí ni òun sì wà pẹ̀lú mi, òun sì wà pẹ̀lú rẹ láti mọ dán láre nígbà gbogbo. Wò nínú ìrìn àjò tí ó wà yìí, ohun tí Ọlọ́run tẹnumọ́ náà ni wípé kí ni gbé nínú ìfẹ́ àti àṣẹ àti ìlànà rẹ̀, gbé nínú ìtọ́ni àti ìkọ́ni rẹ̀, mọ́ ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí òun Ọlọ́run bá ṣe béèrè lọ́wọ́ rẹ̀. Ibi tó bá fẹ́ kó wà, ibẹ̀ náà nìkan mọ́ wà. Ibi tó bá ní kó mọ́ dé, mọ́ ṣe dé ibẹ̀. Ó sì rí i pé nígbà gbogbo kò sí ẹnìkan tí yóò lè dá ọ lẹ́bi. Eléyìí jẹ́ number one. Ẹ ká wò ó nínú ìgbé ayé Dáfídì, ẹ ká wo ohun tó ṣẹlẹ̀. Ọlọ́run sọ wípé òun ti kọ Sọ́ọ̀lù lọ́ba, a sì fàjọba rẹ̀ ya. Ó wá ní òun rí ọba tuntun kan. Ó sọ fún Samuel pé kí ni kó lọ sílé Jésè láti lọ yan ọba. Ẹgbọ́n tí Samuel sọ fún Ọlọ́run wípé bọ́ọ̀lù òun ó sì lọ, nítorí pé tí Sọ́ọ̀lù bá gbúrò òun yóò sì kíni, yóò gba ẹ̀mí òun. Ọlọ́run sì sọ àwọn kan tí ó ṣe fún un àti àwọn ìgbésẹ̀ tí ó gbé, ó sì gbé ìgbésẹ̀ rẹ̀. Ó débẹ̀ o, ibi tí ó sì gbé yan ọba. Bó ṣe rí Eliabu, èyí tó jẹ́ ẹ̀gbọ́n Dáfídì, ó fẹ́ dòrò lé lórí. Ọlọ́run dáhùn lójú ẹsẹ̀ wípé kíni, ó gbọ́dọ̀ dánwò, nítorí pé kíni, òun kọ́ ènìyàn ń wojú ni, ṣùgbọ́n òun Ọlọ́run wọn wo ọkàn, kì í ṣe ẹni tí òun yàn nílé. So Jésè náà wàá mú àwọn ọmọ rẹ̀, ó mú gbogbo wọn kọjá níwájú Samuel ẹyọ kọ̀ọ̀kan, gbogbo àwọn ọmọ rẹ̀ méjèèjì. Á rí wípé kíni, kò sí èyí tí Ọlọ́run yàn. Wàá wo ẹni tá a ti dá lẹ́bi, tá a ti ṣèdájọ́ rẹ̀, tá a ti dá lẹ́bi wípé kò yẹ lẹ́ni ìgboro, wípé ẹnu inú gbó ni, ẹ̀hún kọ́ òun àti àwọn ẹranko ló yẹ kí wọ́n jọ máa ṣe fàájì, òun àti àwọn igbó, àwọn akókò ló yẹ kí wọ́n jọ máa jẹ ìgbádùn, kí wọ́n jọ máa san, kí wọ́n jọ máa ṣe, kí wọ́n jọ máa ṣeré. Òun wá lẹni tí Ọlọ́run ṣe kíni tó sọ pé òun yàn. Wọ́n tún gbàgbé rẹ̀. Jésè bàbá náà tún gbàgbé rẹ̀, àwọn ẹ̀gbọ́n rẹ̀ gbàgbé rẹ̀, gbogbo àwọn tí wọ́n jáde wọ́n gbàgbé rẹ̀ wípé a kìí ṣe gbogbo wọn làwọn pé jù, nítorí pé kíni wọ́n ti ṣe ìdájọ́ rẹ̀ wípé kíni òun ò yẹ ní ẹni ìgboro bí kò ṣe pé inú igbó, òun ò yẹ láti máa bá àwọn ènìyàn ṣe bí kò ṣe pé àwọn ẹranko ni ló yẹ láti máa bá ṣe. Ṣùgbọ́n ìdájọ́ ènìyàn lélẹ́yìí, Ọlọ́run ṣe kíni, ó ṣèdájọ́ tiẹ̀ wípé kíni ẹ̀yin tẹ́ ìdálẹ́jọ́ yẹn tẹ́ sọ tẹ́ ṣèdájọ́ rẹ̀ wípé kíni ẹranko àbí kókó àbí igbó ló yẹ kó ọmọ bá ṣe yẹn, lọ́kọ́ yẹ kó ọmọ bá sọ̀rọ̀, kó ọmọ bá rìn, kó ọmọ bá jẹ, kó ọmọ bá mu, kó ọmọ bá gbafẹ́ yẹn. Òun gangan gangan lẹni tí èmi yàn láti jẹ́ olórí gbogbo orílẹ̀-èdè Ísírẹ́lì. Ìdájọ́ Ọlọ́run, Ọlọ́run dá mi láre, mo ju aṣẹ́gun lọ. Pẹ̀lú gbogbo ìdájọ́ wọ̀nyí, a rí wípé nígbà tí Samuel sọ wípé òun ò rẹ́nì kankan nínú àwọn ọmọ méjèèjì, ó béèrè pé ta lẹni tí ó tún kù nínú àwọn ọmọ rẹ̀? Sí gbogbo àwọn ọmọ rẹ̀ náà ni Jésè ìgbà yẹn Jésè wá ṣe sọ wípé kíni ó kú àbíkẹ́yìn, òun tiẹ̀ kò ní, ó ti kéré, kò ní nǹkan tó lè ṣe ju pé kíni kọ́ ọmọ mójútó àwọn ẹran kíni lọ. So kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ títí ẹ̀. Kíni Samuel sọ? Ó ní bí ó dé, kò sẹ́ni kankan nínú àwọn tí ó jókòó. Jésè wò bí Dáfídì òde, èyí tó kéré jùlọ pátá, èyí tá ti parí ọ̀dàjọ́ lórí ọ̀rẹ́ pé ẹranko ni kọ́ mọ gbé, kọ́ mọ sọ, kọ́ mọ bá jẹ, kọ́ mọ bá mu, kọ́ mọ bá ṣàwàdà. Àásìkò sọ bí òde à irú kéré lẹ́yìn òun kan tóun jẹ́ bàbá gan ẹ̀ sọ pé bóun òde ẹnìkẹ́kọ̀ọ́ òjókòó, ó wá jẹ́ pé ọmọ kékeré yẹn ni. Samuel tọ́ ni mọ́ pé bí òde kò sẹ́ni tí ó jókòó. Kíákíá ni wọ́n ránṣẹ́ sí Dáfídì pé sọ kó tètè mọ́ bọ̀ kánkán, nítorí pé kí ni bí ó bá dé orí dúró ni gbogbo wọn wà dí ọ̀túnla mẹ́wàá. Á rí pé ńgbà tí Dáfídì dé ní àǹfààní tó sílẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan láti jókòó, nítorí pé kíni Ọlọ́run dá láre. Ọlọ́run wá jẹ́ kó yé èmi àti ẹ wípé kíni tí ọba jẹ́lé tí ọmọ tó ń gbọ́ràn tó sì rí nínú ìfẹ́ rẹ̀ tó sì ń ṣe gbogbo gẹ́gẹ́ bí ìlànà rẹ̀, ibi yòówù kó wù kọ́ wà káwọn yóò ti ṣèdájọ́ rẹ̀ wípé ibi tó wà ibẹ̀ àwọn fi ọ́ pamọ́ síbẹ̀. Gbọ́ mi, ìdájọ́ títí wọn lélẹ́yìn òun Ọlọ́run alààyè, ibi táwọn náà fi ọ́ pamọ́ sí yẹn wípé kíni kò sẹ́ni tí ò rí náà rí ọ yẹn, ibẹ̀ lòun ó ti lọ mú ògo rẹ̀ bóyọ, àti ibi tá a ti fi ọ́ pamọ́ yẹn, àti ibẹ̀ lòun ó ti mú ọ jáde tó sì di ológo àgbáyé. Ọlọ́run jẹ́ kó yí èmi àti ẹ wípé kíni tí ọba lè jẹ́ni tí ó ń gbọ́ tó ń gbà tó ń gbọ́ràn tó sì rìn nínú ìfẹ́ òun Ọlọ́run alààyè. Gbọ́ mi, gbogbo ìdájọ́ àwọn yẹn ti ṣe dé parí wípé kíni kò sí bó ṣe fẹ́ ṣe, kò sẹ́ni náà èyí tó lè gbà ọ́ nínú wàhálà, ìdààmú, ìfòòró tó ń là kọjá yẹn. Òun Ọlọ́run alààyè, òun lẹni tí ń dáni láre tí kò sẹ́ni tó lè dáni lẹ́bi, òun lẹni tí sì ń dáni lẹ́bi tí kò sẹ́ni tó lè dáni láre. Òun ó dá ọ láre àti pé òun jẹ́ ti dá ọ láre náà. So gbogbo tí wọ́n ní òun lè gbéṣe láyé yẹn, wà á mọ̀ gbéṣe láì mú ìnira kankan dání, láì sí wàhálà kankan. Ohun kan tó kàn nídìí ni wípé kí ni jẹ́ ọmọ tó ṣe mú yangàn fún òun Ọlọ́run alààyè.
Nípa bíbáwo? Nípa jíjẹ́ létí ọmọ tó ń gbọ́, tó ń gbà, tó sì ń gbọ́ràn sí bàbá rẹ̀ lẹ́nu. Nítorí pé ojúlówó ọmọ ló jẹ́ fòun Ọlọ́run alààyè, òun sì nífẹ̀ẹ́ lọ́pọ̀lọpọ̀, èrò àlàáfíà lòun sì ní fún ọ. Òun dá ọ togotogo ni, òun ò dá ọ fún ìyà àti fún òṣì àti fún ìṣẹ́ àti fún ìpọ́njú kankan. Òun ò sì dá láti pé kẹ́nìkan kan mọ jẹ gàba lé ọ lórí, bí kò sí pé kí wọ́n kọ́ mọ jẹ gàba lórí gbogbo tó wọ́n Ọlọ́run alààyè dá. Ṣùgbọ́n láì jẹ́ wípé ọba jẹ́ni tí ó ń gbé nínú ìfẹ́ òun Ọlọ́run alààyè, kò lè ṣeéṣe fún òun Ọlọ́run alààyè láti dá ọ láre débi wípé kí ni ọ wà di aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ lórí gbogbo àwọn tí wọ́n ṣe kíni, tí wọ́n ń fẹ̀sùn kàn lójoojúmọ́, tí wọ́n sì ń dán ọ lẹ́bi lójoojúmọ́, tí wọ́n sì ń kàn mọ́ ẹ̀wọ̀n lójoojúmọ́, àbí tí wọ́n gbé ọ pamọ́ wípé kó má ṣe rógo rẹ̀ lò. Ó fẹ́ rógo lò láyé, ohun tó nídìí ni wípé kíni, wá ìdáláre Ọlọ́run. Mọ́ wá kéèyàn kó dán ọ láre, mọ́ wá kéèyàn kó sì dájọ́ rẹ, mọ́ wá kéèyàn àníkó sọ kíni báwo ló ṣe jẹ́, mọ́ wá ojú rẹ ènìyàn, ṣùgbọ́n wá kíni, ojú rere Ọlọ́run, ìdáláre Ọlọ́run àti ìdájọ́ Ọlọ́run. Nítorí pé kíni, Ọlọ́run nìkan ṣoṣo òun ló ní ìdájọ́ òtítọ́, òun ló ní ìdáláre òtítọ́, òun lágbẹjọ́rò òtítọ́, òun lẹni tí kìí fi igbá kan bọ̀kan nínú, òun lẹni tẹ́ pé ní gbogbo ọ̀nà ó jólótìtọ́ sí gbogbo tí ń ṣe ọ̀rọ̀ rẹ̀. Kò wá tán síbẹ̀, òun náà tún lẹni tí kìí dani, tí kìí dalẹ̀, tí kìí gbàbẹ̀ tẹ́lẹ̀. Ènìyàn máa ń gbàbẹ̀ tẹ́lẹ̀, èèyàn máa ń dani. Wo ọgbọ́n tí wọ́n máa ń pè àwọn ènìyàn ni, ọwọ́ epo ni wọ́n ń bá ní ńlá, wọn kì í bá ní látẹ̀jẹ̀. Yẹn pé tí wọ́n bá ń rí nǹkan gbà lọ́wọ́ rẹ, ó rí i pé wọ́n mọ̀ ṣe títí ẹ, ṣùgbọ́n tí wọ́n bá ti rí àǹfààní kankan lọ́dọ̀ rẹ mọ́, ọ̀tán nìyẹn, wọ́n sọ pé ọ̀dà. Àwọn ni wọ́n mọ̀ pàtẹ́wọ́ fún ọ, ẹ jẹ́ ká gbéga. Àwọn náà wọ́n tún pàtẹ́wọ́ wípé kí ni, ẹ tún gbé wálẹ̀, nítorí pé kí ni, àkókò tí wọ́n pàtẹ́wọ́ fún ọ pé ẹ jẹ́ ká gbéga yẹn, wọ́n ní àwọn àǹfààní kan tí wọ́n lọ́wọ́ rẹ. O lè mọ̀ lówó lọ́wọ́, ṣùgbọ́n nǹkan kan bẹ nínú ayé rẹ tí wọ́n ń rí lò, tí wọ́n ń rí gbà. Kì í sì pé wọ́n gangan ni wọ́n nífẹ̀ẹ́. Ṣùgbọ́n tó bá ti wá di wípé àwọn ti jù ọ́ mu tán, kò sí àǹfààní kankan táwọn fẹ́ lára rẹ mọ́, ó rí pé kí ni, àná ni wọ́n tún á mọ̀ sọ wípé ẹ já wálẹ̀, nítorí pé kì í ṣe ènìyàn gidi. Ó jẹ́ ènìyàn gidi nígbà tí wọ́n ní àǹfààní rẹ, ṣùgbọ́n ó jẹ́ ènìyàn búburú nígbà tí wọ́n ní àǹfààní kankan lára rẹ. Ìdí tó fi jẹ́ pé kí ni, mọ́ ṣe wá ìdájọ́ ènìyàn, mọ́ ṣe wá ojú rere ènìyàn, mọ́ ṣe wá ìrànlọ́wọ́ ènìyàn, ṣùgbọ́n wá ìdájọ́ Ọlọ́run, wá ojú rere Ọlọ́run, wá kí Ọlọ́run dá láre, mọ́ wá kí ènìyàn kó ṣe kí ni, kó dá ọ láre. Ọlọ́run dá mi láre, mo ju aṣẹ́gun lọ. Tọ́lọ́ tẹ́nìyàn bá dá ọ láre, gbọ́, kì í ṣe pé o ò lè ju aṣẹ́gun lọ. Tẹ́nìyàn bá dá ọ láre, kíyèsí gbogbo ibi tó ń fẹsẹ̀ tẹ̀, ibi tí wọ́n bá gbàgà sí, lọ ṣe ìwádìí dáadáa nípa rẹ̀, kó má jẹ́ wípé kí ni, àfẹ́rìnjọba ẹ̀wẹ̀kọ́ ẹ̀wẹ̀rẹ̀ òun ni ibi tí wọ́n gbàgà sí fún ọ láti mú ọ bọ́ sínú kòtò. Ṣùgbọ́n tọ́lọ̀ bá dá ọ láre, gbọ́ mi, kò sí ẹni náà ètò tó bẹ́ẹ̀ tó lè sọ pé kí ni, yóò mọ kọrin àfẹ́rìnjọba ẹ̀wẹ̀kọ́ ẹ̀wẹ̀rẹ̀ fún ọ. Ẹni tó bá dán wò, òun fúnra ara rẹ̀ ni yóò padà jì sínú kòtò tí ọ̀rẹ́ kẹkalẹ̀ tí ń kọrin pé àfìrìnjọba. Yẹ rí pé òun ni àfìrìnjọba, òun ni ọkọ, òun náà ni ó tún padà lọ já sínú kòtò àfìrìnjọba ìwẹ̀kọ́ ẹ̀wẹ̀lẹ̀. Kọ́rọ̀ rẹ̀ kọ́ mọ́ bá ṣe rí bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe pè mí àti ẹ sí àkíyèsí wípé kí ni, jẹ́ elétí ọmọ tó ń gbọ́ràn. Ó sì rí wípé ìrìn àjò oṣù kẹfà yìí, ìrìn àjò ògo ńlá ni. Bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan wá ṣe ń palẹ̀ mọ́ láti kúrò nínú ìdá kìíní nínú ìdá méjì ọdún tá à ń wọ láti mọ wọnú ìdá kejì ọdún lọ. A rí wípé kí ni, togotogo láwọnú rẹ̀. Àní gbogbo ìdá kejì tí ń kọjá lọ yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ògo láfi lò, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ògo láti fi kúrò nínú rẹ̀ lọ sínú ìdá kejì. Ìdá kejì yẹn á wà dológo àgbáyé, ìtọ́ pé gbogbo ayé ọmọ ẹ̀sìn sí kí ni, wọ́n bẹ̀rẹ̀ sí wò wípé ah, ibo lélẹ̀ wà láti ìjọ yìí, sọ́sọ̀sẹ̀ dé látọ̀run ni. Jẹ́ elétí ọmọ tí ó ń gbọ́ràn, ó ti rí wípé kí ni, Ọlọ́run dá láre, ó ti dá ọ láre, ó ti ju aṣẹ́gun lọ, ẹni tí ó dá lọ́bi kò sí mọ́. Kí jẹ́ létí ọmọ tó ń gbọ́ràn tí sì ń gbé nínú ìfẹ́ Ọlọ́run, ní sì mọ nígbà gbogbo, ní sì mọ rí ìdáláre Ọlọ́run. Ìjẹ́ pé kí ni, ẹnikẹ́ni ò sí láti dá mi lẹ́bi mọ́, nítorí pé kí ni, mo ti ju aṣẹ́gun lọ nípa ikú àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi. Ìjẹ́ pé kò tún sírúbọ mìíràn mọ́ lẹ́yìn rẹ̀. Agbára àti okun, ọgbọ́n, ìmọ̀ àti àtìmísí Ọlọ́run láti mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run, ìjà fi mọ rí ìdáláre Ọlọ́run lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Ọlọ́run gbọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àti agbára nínú ayé mi, èyí tí ìwọ tuntun bẹ̀rẹ̀ láti máa fi kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, fún títóbi àti agbára nínú ayé mi tí ìwọ tún fún mi láti lè náfààní láti lè gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ wípé ìwọ ti dá mi láre.
Ti tèmi láti mọ tẹ̀síwájú nínú gbígbé nínú ìfẹ́ rẹ ní ojoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọ̀rẹ́ rà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo gbé orúkọ rẹ ga, mo yìn orúkọ Ọlọ́run ayérayé, mo sọ wípé ṣe fún títóbi àtagbára rẹ nínú ayé mi, fún ẹ̀kọ́ rẹ iyebíye tó tún fún mi láǹfààní láti lè gbọ́ ní òwúrọ̀ yìí, fún ẹ̀kọ́ rẹ iyebíye tó tún fún mi láǹfààní láti lè gbọ́ ní ìdajì ní àfẹ̀mọ́júmọ́ ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ tuntun ní àìlájẹ́ kó yé mi wípé ìwọ ti dá mi láre dán, èmi sì ti ju aṣọ tó ju aṣẹ́gun lọ, àní kò sí ìdálẹ́bi kankan fún mi. Ohun kan ṣoṣo tí mo ní láti mọ gbé nínú ìfẹ́ rẹ, láti mọ gbé nínú àṣẹ rẹ. Olúwa, ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ayérayé, ògo ni forúkọ rẹ atóbi jùlọ. Mẹ́ta nínú ọ̀kan mo mọ̀ sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. O ṣé Ọlọ́run ògo, o ṣé Ọlọ́run ìyìn, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run ìyìn ni forúkọ rẹ o, fún ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n tún fi bọ́ mi lówó rẹ, fún agbára rẹ àní tí wọ́n tún fi kọ́ mi ní ọkọ̀ rẹ láti kó yé mi yégéyégé pé ìwọ ti dá mi láre, ìdálẹ́bi kankan kò sí fún mi mọ́. Àní èmi ju aṣọ tó ju aṣọ lọ, ju gbogbo agbára tó fi jẹ Ọlọ́run ni. Àní kìkìdá tèmi ní pé láti mọ gbé nínú ìfẹ́, nínú àṣẹ, nínú ìtọ́, nínú kọ́ni darí rẹ. O ṣé Ọlọ́run àjùlọ, o ṣé Ọlọ́run lórí ọ̀fẹ́, o ṣé ìbẹ̀rẹ̀ àti òpin ní gbogbo ọ̀nà. Mo gbórúkọ rẹ ga ní gbogbo ọ̀nà, mo yìn ọ́ lógo bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye èyí tí wọ́n ti mú kí ó tún sí mi níyè láti lè mọ wípé mo gbọ́dọ̀ mọ kíyèsí ìgbésí àti ìgbé ayé mi kí èmi mẹ́mbà sí sọnù kù níwájú rẹ̀. Fún ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n tún fi kọ́ mi láti fi sí mi níyè láti mọ̀ wípé mo gbọ́dọ̀ mọ kíyèsí gbogbo ibi tí mo ń fẹsẹ̀ sí àti ohun tí mo máa ń ṣe, kébi kí n má bàa sọnù kúrò níwájú rẹ, kí n má bàa ṣe di ẹni ìdálẹ́bi láti wọ àwọn ẹni bí àwọn ẹ̀ka ènìyàn. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ lógo Ọlọ́run ayérayé o, mo yìn ọ́ lógo ìwọ ọba tó ní gbogbo ògo àti ìyìn, mo yìn ọ́ lógo ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, fún ẹ̀kọ́ rẹ iyebíye tó tún fi bọ́ mi, tó tún fi kọ́ mi, tó tún fi tọ́ mi ní ìdajì láfìmọ̀jẹ́ oníkùtùkùtù òwúrọ̀ yìí, àì láti fi sí mi níyè, láì jẹ́ kí n mọ̀ wípé kíni àní mo gbọ́dọ̀ mọ kíyèsí gbogbo tí mo ń fẹsẹ̀ mi lé, àní mo gbọ́dọ̀ mọ kíyèsí ohun gbogbo tí mo ń ṣe, àní kébì wọ́n bá ṣe ṣubú, àní kébì wọ́n bá ṣe olùkọ́ níwájú rẹ̀, àní kébì wọ́n bá ṣe di ẹni tí àní yóò tún rí ìjákulẹ̀, èyí tí àwọn ẹni kàrin ní búburú ni àní wọ́n sì lè dáfàní àti lè mọ dá lẹ́bi. Olúwa ọmọ ṣe Ọlọ́run ológo jùlọ, mo gbórúkọ rẹ ga. Mímọ́ mímọ́ jùlọ, mo gbórúkọ rẹ ga. Àjùlọ bàbá, mo gbórúkọ rẹ ga. Gbogbo ògo ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe. Àní gbogbo ìyìn àtògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe. Èmi àní èmi wọ́n bẹ̀rẹ̀ bàbá, gba wọn pé Olúwa gba ẹ̀yìn, Olúwa gba wọn pé Olúwa gba ẹ̀yìn. Ìwọ tó ní ògo, ìwọ tó ní ìwọ ni mo gbéga o. Àní fún ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n fi sí mi ní òye, tí wọ́n fi sí mi ní ojú, àní ní kùtùkùtù àfẹ̀mọ́júmọ́ ìdájí òwúrọ̀ ọjọ́ tuntun ni láì jẹ́ kí n mọ̀ láti pé ó ṣe pàtàkì láti mọ kíyèsí àní gbogbo ibi tí wọ́n máa ń gbẹ́sẹ̀ mi ní àtòǹgbò tí wọ́n máa ṣe, kémi wọ́n bá ṣe ṣubú níwájú rẹ̀, àní kémi wọ́n bá ṣe sọ̀rọ̀ kó níwájú rẹ̀, kí àwọn ẹni kàwé ní búburú ni àní kí wọ́n bá ṣe ní àǹfààní àti lè dá mi àti lè dá mi lẹ́bi àbí láti lè jàre mi. Olúwa o ṣé ológo jùlọ, èyí ní forúkọ rẹ̀ títí èmi ọmọ yẹn ní mọ̀ gbórúkọ rẹ̀ láti ṣe bàtà agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ẹ̀kọ́ rẹ̀ ibi èyí tó ti fi kọ́ mi ní òwúrọ̀ yìí, láti fi mú láti sọ bí jẹ́rí jẹ́ pé gbogbo ayé bẹ̀rẹ̀ sí wárí fún rere, gẹ́gẹ́ bí o ṣe mú Dáfídì jẹ́ ẹni tó jẹ́ rírí, bó ti jẹ́ pé gbogbo yẹn gbàgbé rẹ̀ sí dùgbò, ṣùgbọ́n wọ́n sọ jẹ́ ẹni tó di rírí fún gbogbo ènìyàn láti máa ṣe lóore fún rere. Olúwa, àní mo dúpẹ́ fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ iyebíye ni èyí tí ìwọ ti fi bọ́ mi ní ìdájí ní kùtùkùtù òwúrọ̀ rẹ̀, láti jẹ́ pé kí èmi náà kí n jẹ́ ẹni tí gbogbo ènìyàn mọ̀ wárí fún rere níbikíbi yóò kí n lè wà. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run ìgbà ọpẹ́ àti ìyìn mi. Èmi yìn ọ́ lógo ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn àtọpẹ́, gba ọpẹ́ àti ìyìn mi fún ẹ̀kọ́ rẹ iyebíye yìí tí wọ́n ti fi kọ́ mi, tó ti fi bọ́ mi lówùúrọ̀ yìí, láti sọ èmi náà di ẹni tí gbogbo ayé bẹ̀rẹ̀ sí wárí fún rere níbikíbi yóò kó òkè lè wà, láti di ẹni tẹ́mi náà jẹ́ ọ̀dẹ yìí bí jẹ́ pé sọ tí wọ́n mọ̀ mú wárí láti inú ibikíbi yóò kọ̀ láti wá sínú gbòòrò, àní fún rere, àní fún ògo, àní fún gbéga, fún ìṣelọ́lá, àní fún ìdálọ́lá. Olúwa ọmọ ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ, ògo ni forúkọ mi má atóbi jù bàbá ọmọ ṣe o, alágbára ọmọ ṣe o, olóore ọ̀fẹ́ ọmọ ṣe o, ìbẹ̀rẹ̀ àti òpin ọmọ ṣe o. Èmi dídúró èmi ni wọ́n bá tó ń ṣe mi ànímọ́ṣe bẹ̀rẹ̀ mọ́ṣe mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fẹ́ kọ́ láàrin kọ́ rẹ ibi èyí tí ó ti fi bọ́ mi tó ti fi kọ́ mi ní òwúrọ̀ yìí, àyè láti sọ mi jẹ́ tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí wárí fún rere, àyè láti mọ fi òrèrè wárí, àyè láti mọ fi òrèrè wá kan níbikíbi yóò kiri wa, àyè láti sọ mi jẹ́ tí ẹni gbọ́ mọ gbé òrèrè wá kan àbẹ̀ tí wọ́n mọ pè fún rere nígbà gbogbo ọjọ́ níbi gbogbo. Olúwa o ṣé Ọlọ́run ológo jùlọ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fi ọpẹ́ àti ògo fún ọ, ní gbogbo ọ̀nà mo júbà, ní gbogbo ọ̀nà mo kan sára sí ọ, mo sọ pé o ṣé Ọlọ́run àjùlọ mẹ́ta lọ́kan fún àánú rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún, àwáwí kan kò sí fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú ìwọ Ọlọ́run alààyè ju pé àdìkọ́ ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú, àánú, àánú ni mo béèrè fún. Ọlọ́run ayérayé o, bàbá ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú gbogbo tí ń ṣe kọjá ẹ̀ṣẹ̀ mi nù, bàbá sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣe àṣìdè mi nù, Olúwa sọ mi di mímọ́. Bójú rẹ̀ látòrí tèmi nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ rẹ̀, bàbá ọmọ mi mímọ́. Ní orúkọ Jésù, bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú àánú rẹ̀, Olúwa sọ mi di mímọ́ nínú àánú rẹ̀. Àdárí gbogbo orúkọ Jésù ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ̀yà pa gbogbo tí àkọsí ẹ̀ṣẹ̀ mi rẹ̀, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ̀ ṣe ní orúkọ Jésù, sọ mi di mímọ́ nínú rẹ̀ tí gbogbo agbára tó fi jọ nínú àánú àti ìrọ̀fẹ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá ẹ, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, nítorí ìṣe òfin àtàánú ẹ̀ tó wà tó dúró títí àyà fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo tẹ́nikẹ́ni lè kọ nípa mi? Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ìka àwọn ènìyàn, àwọn ẹni bí ẹni búburú èyí tí wọ́n ti ṣe nípa mi, àbí tí ń bẹ lára mi, àbí tí wọ́n ṣe síbì kan? Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi palẹ̀ gbogbo ẹ̀ mọ́, fi bá gbogbo ẹ̀jẹ̀ wúwo tí gbogbo tí gbogbo kó rùn wọn dànù, kó dáná sun wọn. Àní ẹ̀jẹ̀ Jésù tó sàn fi wẹ̀ mọ́, fi sọ mi mọ́, ọ̀kọ̀ọ̀kan ní wo tó gbọ́dọ̀ ní pàtàgbà àbíra ìdúró ayé mi mọ́. Àní ẹ̀jẹ̀ Jésù tó sàn fi wẹ̀ mọ́, fi sọ mi mímọ́, wádìí ayé mi gangan fún ara mi. Àní láì kù síbi kankan, kí ni gbogbo àwọn nǹkan tí yóò fògo fún Ọlọ́run nínú ayé mi? Kí ni gbogbo àwọn kan tí yóò múnú wọn Ọlọ́run àbí tí inú Ọlọ́run ò dùn sí tí ń bẹ nínú ayé mi? Mo fẹ́ mo kọ̀ pa ẹ̀wọ̀n mọ́ láì kù síbi kankan, wú wọn ti gbogbo kó nínú ayé mi láì kù síbi kankan, rú wọn dànù kó dáná sun wọn. Ètò tó ń dàbí rẹ̀, Olúwa, àní gbogbo ọjọ́ ayé mi, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, ní àsìkò gbogbo, ní ìṣẹ́jú gbogbo, níwájú ènìyàn gbogbo, níbikíbi kí ni wà lágbàáyé, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì àmọ́ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì àmọ́ fi dá mi láre. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní ní àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga, ìṣelógo, àtìdálọ́lá rẹ, àtìdáláre rẹ, àní àti tí ènìyàn gbogbo pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni ìyá jẹ́ kí túbọ̀ rí gbà nínú ọ̀sẹ̀ ju tàwọn ọ̀sẹ̀ yòókù lọ. Jẹ́ kí túbọ̀ rí gbà nínú ọ̀sẹ̀ yìí ju ti gbogbo àwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, nítorí ìṣòfin àtàánú rẹ tó wà tó dúró títí láéláé ni mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni. Àní mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi àfiwẹ̀ mọ́ fi sọmi di mímọ́. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún àfiwẹ̀ mọ́ fi sọmi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún àfiwẹ̀ mọ́ fi sọmi di mímọ́. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ búburú, ibi àdára gbogbo ìkẹ́nikẹ́ni yóò lè kọ nípa mi? Ẹni tó kọ́kọ́ kàn mí, tá àkọsílẹ̀ kọ̀ọ̀kan mi, àbí bóbi tẹ́ bóbi tí wọ́n fi kọ́kọ́ kàn mí, àti ẹni tó kọ́, àti ẹni tí wọ́n kọ́ sí, àti gbogbo ẹni tí wọ́n kóra jọ láti kọ́ ni, ẹ̀jẹ̀ Jésù sọ yà fi pa gbogbo wọn lẹ́sẹ̀. Ẹ̀jẹ̀ Jésù sọ káwọn ọmọbìnrin fi pa gbogbo wọn rẹ́. Ọlọ́run alágbára o, àní nítorí ìṣe ìfẹ́ àtàánú rẹ tó wà tó dúró títí lára ni, ẹ̀jẹ̀ Jésù tó sọ káwọn ọmọbìnrin fún yà fi wẹ̀ mọ́ fi sọ mi mímọ́, àfi wẹ̀ mọ́ fi sọ mi mímọ́. Gbogbo ohunkóhun tá a kọ́ nípa mi níbi ní búburú ní àdára, àní láti mọ fẹ̀sùn kàn mí, láti mọ fi dá mi lẹ́bi, láti mọ fi yọ mi lẹ́nu, láti mọ fi yáyé mi lẹ́nu, àbí iṣẹ́ àbí ilé àbí ọ̀nà mi àbí ìdílé mi lẹ́nu, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ àfi pa gbogbo rẹ̀, àtẹni tó kọ́, àti ibi tí wọ́n kọ́ sí, àti àwọn tí wọ́n lò tó fi kọ́, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ fi pa gbogbo rẹ̀ pátá. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ fi pa gbogbo rẹ̀ pátá, kò síbi kankan. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún bàbá ní orúkọ Jésù àfiwẹ̀ mọ́ fi sọmi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún ní orúkọ Jésù Kristi àfiwẹ̀ mọ́ fi sọmi di mímọ́. Àní kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn kàrìn àní búburú àwọn ibi ni, àní tí wọ́n ti ṣe àní lórí ọ̀rọ̀ tèmi, àbí lórí ayé mi, lórí iṣẹ́ àbí àtọ̀ náà àbí ọ̀nà mi, Olúwa, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní àfi wúwo ti gbogbo gbogbo, ọ̀yà rún wọ́n rún, ọ̀yà dáná sun wọn, àìláì kò síbi kankan. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì àfi palẹ̀ gbogbo wọn, fi ba gbogbo ẹ̀jẹ̀ sí ẹ̀ àìdọ́kọ̀ yọ̀rọ̀ ní pàtàkì lórí ayé mi, lórí iṣẹ́ mi, gbogbo ṣe tèmi pátá mọ́ rárá ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún bàbá, ọ̀yà ní orúkọ Jésù yà fi ba gbogbo wọn jẹ́ pátá, ọ̀yà fi wọ́n ti gbogbo tí wọ́n náà kọ́ sọmi di mímọ́. Ọ̀yà àní Jésù fi wẹ̀ mọ́ fi sọmi di mímọ́. Àní èmi gangan wá ní o, àníwádìí ayé mi kò sì rí ìjà ayé mi ní orúkọ Jésù Kristi. Àní wẹ̀ mọ́ kọ́ sọmi pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù, àníwádìí ayé mi kò rí ìjà ayé mi. Kí ni àwọn nǹkan tí ó fògo fún Ọlọ́run ní ayé mi? Àní kí ni àwọn nǹkan tí Ọlọ́run òdò sínú ayé gbogbo tí mo ṣe? Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ Káfárì ọ̀yà fi parẹ́ mọ́ kò ní ayé mi. Mo fẹ́ mọ́ kọ̀, ọ̀yà parẹ́ mọ́ kò lẹ́nu kò rù wọ́n náà kò dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ fi parẹ́ mọ́ kò ní ayé mi sẹ́yìn.
Rú wọn dànù kó dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù tó sàn káfí fi palẹ̀ mọ́ kò nù ayé mi, rú wọn dànù kó dáná sun wọn. Gbogbo kóhun tí ó fògo fún Ọlọ́run ayé mi, gbogbo kóhun tí inú wọn lòdì sí tún bẹ nínú ayé mi, àní mo fẹ́ mọ kọ, àní ẹ̀jẹ̀ Jésù tó sàn káfí fi palẹ̀ mọ́ kò nù ayé mi, kó rú wọn dànù kó dáná sun wọn. Àní nínú ọ̀rọ̀, nínú ìṣe, nínú èrò, lórí ìjókòó, lórí ìdúró, nínú gbogbo kóhun tí wọ́n máa ṣiṣẹ́, àní gbókè ní àwọn kan tó wà nínú ayé tí ó fògo àti fún Ọlọ́run àlàyé tí inú wọn lòdì sí, ẹ̀jẹ̀ Jésù tó sàn káfí palẹ̀ mọ́ fi wọ́n dànù kó dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù káfí wẹ̀ mọ́ fi sọ di mímọ́. Àní Jésù tó sàn káfí mo bèrè fún yàfẹ́ mọ́ fi sọ di mímọ́ sẹ́ ní orúkọ Jésù Kristi. Àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, nínú ìrìnàjò gbogbo, níwájú ẹnikẹ́ni yóò kó òkèlè wa, olórí yóò kó òkèlè jẹ́ lágbàáyé, ẹ̀jẹ̀ Jésù tó sàn káfí mo fi dá mi láre. Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù tó sàn káfí mo fi dá mi láre ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn káfí ni ọ̀yà àyà mo fi dá mi láre. Àní ẹ̀jẹ̀ Jésù tó sàn káfí mo béèrè fún ọ̀yà mo fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn káfí mo béèrè fún ọ̀yà mo fi dá mi láre. Bàbá, àní orúkọ Jésù Kristi, àní ẹni ẹ̀jẹ̀ Jésù tó sàn káfí fi wẹ̀ mọ́ fi wẹ̀ mímọ́ nítorí ìṣe ìfẹ́ ta ní tó wà tẹ̀ ẹ̀jẹ̀ Jésù tó sàn káfí fi wẹ̀ mọ́ fi sọ bí mímọ́, àní fi wẹ̀ mọ́ fi sọ di mímọ́ pátá láì kò sí gbọ́n fi wẹ̀ mọ́ fi sọ di mímọ́ ní orúkọ Jésù Kristi. Ní Ọlọ́run ayérayé, mo tẹnumọ́, àní oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga, ìṣelógo rẹ àti ìdáláre rẹ àti tí ènìyàn gbogbo, àní gbogbo ọjọ́ àní gbogbo gbogbo tí wọ́n bá wà, àní ju tí àtẹ̀yìn wà lọ, àní ju àwọn ọ̀sẹ̀ tó ti kọjá ní orúkọ Jésù Kristi. Nínú ọ̀sẹ̀ ẹ̀jẹ̀ tó bọ̀ orí gbàjú àti wà lọ, àní nínú ọ̀sẹ̀ tó bọ̀ orí gbàjú tó gbogbo àwọn ọ̀sẹ̀ tó kọjá lọ, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ, ìgbéga, ìṣelógo rẹ, ìdáláre rẹ ṣe àti tí ènìyàn gbogbo, àní nínú ọ̀sẹ̀ pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi, àìtọ́sẹ̀ kẹfà ní orúkọ Jésù, jẹ́ kí bọ̀ orí gbàjú àti wà lọ, jẹ́ kí bọ̀ orí gbàjú gbogbo àwọn ọ̀sẹ̀ tó kọjá lọ, jẹ́ kí rí gbàjú gbogbo àwọn ọ̀sẹ̀ tó kọjá lọ, àì jẹ́ kí rí gbàjú gbogbo àwọn ọ̀sẹ̀ tó kọjá lọ, jẹ́ kí rí gbàjú gbogbo àwọn ọ̀sẹ̀ tó kọjá tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ ní fákáfẹ́ ni ọ̀yà, àní oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti gbé àṣelógo rẹ àti ìdálọ́ àti ìdáláre rẹ àti ti ènìyàn gbogbo ní orúkọ Jésù Kristi, jẹ́ kí bọ̀ orí gbà nínú ọ̀sẹ̀ ju ẹ̀tìn wa lọ, àì jẹ́ kí bọ̀ orí gbà nínú ọ̀sẹ̀ ju gbogbo àwọn ọ̀sẹ̀ tó kọjá lọ, jẹ́ kí bọ̀ orí gbà nínú ọ̀sẹ̀ ju gbogbo àwọn ọ̀sẹ̀ tó kọjá lọ, kí gbogbo kó tó bọ̀ jẹ́ kí àní ògùn ayé mi àìjẹ́ kó bọ̀ kó tó mọ̀ bá kó tó mọ̀ bó ṣe bóyá tó gbàgbà tó fà náà. Ẹ̀jẹ̀ Jésù ọ̀sán nìkan báyìí mo bèrè fún ẹ̀yà mi Kristi Kristi àgbàlagbà tó ẹ̀jẹ̀ Jésù Kristi àṣẹ bí lógo jọbi jẹmi lógo lọ, ògo ní forúkọ tó wọ́n èsì rí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, kí n jẹni tí wọ́n ń wárí fún rere ní gbogbo ọ̀nà, kí n jẹni tí wọ́n ń wárí fún rere. Gbọ́, àníṣe Ọlọ́run dá Dáfídì láre, inú igbó ni wọ́n ti lọ mú wáyé pé kí wọ́n dòrè lórí kó lè di ọba. Nítorí tó wá dàbí rẹ̀ ni wípé kí ni Samuel sọ pé ẹnìkan kò ní jókòó títí tí yóò fi dé. Ìjókòó fẹ́ ṣe lóore, ara ti kan gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ wípé àà, nítorí àkọ́bí àwà dúró báyìí gbẹ̀yìn láìṣẹ̀ láìro. Kí ni ìtumọ̀ eléyìí? Àti bàbá àtìyá gbogbo wọn ni wọ́n ń dúró lórí dúró lórí ẹsẹ̀ wọn, kò sẹ́ni tó tó bẹ̀rẹ̀ sọ̀tọ̀ pé òun ó jókòó. Agbára kan ní ṣiṣẹ́ yẹn, agbára tí ń gbénú ayé ènìyàn tí wọ́n fi wá òyìn rí fún rere. Bí a ò rí ànẹ́lòmíì tá a gbé fún. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ètí gbogbo ayé òfin mọ́ wá mi rí fún rere láti ṣe mí lógo ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Ayé rẹ kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ, àjùlọ kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ, èyí tí gbogbo ènìyàn níbi gbogbo lágbàdá ayé wọ́n fi mọ́ wá mi rí fún rere, àì láti ṣe mí ní ògo, àì láti dá mi lọ́lá. Bàbá, kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ. Èyí iná mi mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí iná mi mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí iná mi mímọ́ àti agbára rẹ dá Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí gbogbo tí fi jẹ́ tí gbogbo ènìyàn mọ̀ wá láti mọ̀ ṣe lóore, èyí tí fi jẹ́ tí gbogbo ènìyàn mọ̀ wá láti mọ̀ ṣe lóore, ètí tí jẹ́ tí gbogbo ọmọ wa rí, àì láti mọ ṣe lógo, àì láti mọ fi ohun rere dá lọ́la. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bí wá gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bí wá gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá bàbá gbé wọ̀ mí lójijì. Olúwa kún fún ẹ̀mí àti agbára kí n jẹ́ tí gbogbo ayé bẹ̀rẹ̀ sí wá rí, àì láti mọ ṣe lóore, kí n jẹ́ tí gbogbo ayé bẹ̀rẹ̀ sí wá rí, àì láti mọ kóra fún, àì kí n jẹ́ tí gbogbo ayé bẹ̀rẹ̀ sí wá rí, àì láti mọ ṣe lógo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Ní ẹ̀mí àti agbára mo bí wá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí wọ́n fi máa rántí mi nígbà gbogbo fún ire. Wọ́n gbàgbé Dáfídì wípé òun náà jẹ́ ọ̀kan lára wọn. Bàbá gbàgbé rẹ̀ wípé ara àwọn ọmọ òun náà ni Dáfídì ń ṣe. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ náà gbàgbé rẹ̀ wípé ara àwọn àbúrò ọmọ ẹ̀jẹ̀ kan náà làwọn àti Dáfídì. So nígbà tí Jésè ṣe kíni, tí Sámúẹ́lì wá, ẹnìkan kò rántí rẹ̀. Ṣùgbọ́n nítorí pé agbára tí a kì í gbàgbé láti máa rántí, tí mú kí wọ́n mọ̀, tí kì í jẹ́ kí wọ́n gbàgbé nìyàn fún ire tó wà nínú Dáfídì, àwọn gbàgbé rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run padà jẹ́ kí iye wọn kó ṣí láti jẹ́ pé kíni, ó kọ ẹnìkan tí wọ́n gbọ́dọ̀ sí kíni, tí wọ́n gbọ́dọ̀ rántí. Wọn náà orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí fi jẹni tí wọ́n mọ̀ rántí nígbà gbogbo ní àkókò ìdálọ́lá àti àti ṣe lógo. Kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí fi jẹni tí wọ́n mọ̀ rántí nígbà gbogbo fún rere ní àkókò ìdálọ́lá àti ṣenilógo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún agbèwọ̀ mi ní àkọ́tún. Olúwa túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayé túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi jẹni tí gbogbo ènìyàn àníṣe wọ́n mọ rántí sí rere nígbà gbogbo ní àwọn àkókò ìdáláre àti ìdálọ́ àti ṣe lógo ni. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún agbèwọ̀ mi lójijì. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún agbèwọ̀ mi lójijì. Tí gbogbo agbára ni tó fi jọ́ lọ́rùn ni àti gbogbo rẹ̀ tó fi jọ́ lọ́rùn. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára, èyí tí mo fi jẹni tí gbogbo ènìyàn àní ọmọ ọ̀rọ̀ ti ṣe rere, àìní ojoojúmọ́, àìní gbàgbé ní ọjọ́ gbogbo níbi gbogbo, àìní ní àkókò ìdálọ́lá, ní àkókò ìṣelógo, àìní àkókò tí ọba fẹ́ gbé ènìyàn ga. Bàbá, ya kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè wá gbé wọ̀ mí lójijì. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá Ọlọ́run ayẹyẹ gbé wọ̀ mí lójijì. Àìní gbàgbé ní ọjọ́ gbogbo, àìní kí n jẹ́ tí gbogbo yọmọ ọ̀rọ̀ ti ṣe rere, àìní àkókò ìṣelógo, láìkó ìdálọ́lá, láìkó ìgbéga, láìkó láti mọ bùkún, láti mọ ṣe lógo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Ìdẹ́ mi àti agbára mo bèrè fún agbára gbé wọ̀ mí lójijì. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìjẹ́ pé ju ti àtẹ̀yìnwá lọ nípa gẹ́gẹ́ bí ẹ̀kọ́ rẹ ṣe kọ, èmi ò mọ di ẹni, èmi ò mọ di ẹni ìdáláre látọ̀dọ̀ rẹ wá, àṣẹṣe tó dáṣẹ́gun lọ. Débi wípé ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, èèmọ̀ gba rí ọ̀tún. Bẹ́ẹ̀ ni èyí rẹ̀ ti pé èèmọ̀ gba ìfàmì òróró yàn ọ̀tún láti mọ tinú ògo kan bọ́nú ògo kan. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ìjẹ́ pé gẹ́gẹ́ bí ẹ̀kọ́ rẹ sì fi kọ́ wa, àní látọ̀dọ̀ rẹ wá, èmi ọmọ jẹ́ ní ìdáláre ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́ ayé mi. Bẹ́ẹ̀ ni ìmọ̀ gba ìfàmì òróró ọ̀tún lójoojúmọ́ láti mọ tinú ògo kan bọ́nú ògo kan, inú ọlá kan bọ́nú ọlá kan, inú gbéga kan bọ́nú gbéga kan, inú ìṣeré kan bọ́nú ìṣeré kan ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Ayé rẹ mo béèrè fún iná mi mímọ́ àti agbára ní orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Olúwa, iná mi mímọ́ àti agbára rẹ, èyí jẹ́ pé gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, èmi ó túbọ̀ jẹ́ alágbára tó jẹ́ alágbára nínú rẹ. Èyí jẹ́ pé nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àní ìfàmì òróró ọ̀tún àní nìyẹn ọmọdà sí mi lórí. Èyí tí èmi ó jẹ́ni tí àní ọmọ tí inú òkú kan bọ́nú òkú kan, inú gbéga kan bọ́nú gbéga, inú ìṣeré kan bọ́nú ìṣeré kan, inú ìbùkún kan bọ́nú ìbùkún kan. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná mi mímọ́ àti agbára rẹ, ìjọ pé ní gbogbo ọjọ́ ayé mi, àìní ju tàtí wá lọ, àìní èmi ó tún mọ gbìyànjú sí nínú ògo náà. Èmi ó mọ jẹ́ ní dàláàdì látọ̀dọ̀ rẹ ní gbogbo gbà. Àìní dàláàdì látọ̀dọ̀ rẹ ni ó mọ jẹ́ tèmi nígbà gbogbo. Èyí tí mo sì mọ jẹ́ aṣọ tó jẹ́ aṣọ gbogbo ní gbogbo gbà gẹ́gẹ́ bí ẹ̀kọ́ rẹ tó ti fi kọ́ wa. Olúwa bàbá, òmìnira kún fún ẹ̀mí àtàgbára rẹ. Ìjọ pé àìní èmi ó mọ jẹ́ ìdálẹ́ látọ̀dọ̀ wa ní gbogbo ọ̀nà. Àìní èmi ó sì mọ jẹ́ aṣọ tó jẹ́ aṣọ ní gbogbo ọ̀nà. Àìní tó bẹ̀ débi pé àìní ìfàmì òróró ọ̀tun ní àìní ọmọ tún lé mi lórí. Ìjẹ́ mi ó ti mọ tinú ògo kan bọ́nú ògo kan, àìní gbéga bọ́nú gbéga, inú ṣe bọ́ọ̀sù nìkan ní gbogbo àìní ọjọ́ gbogbo, ní ọ̀tún ní ọ̀tún ní gbogbo ọjọ́ ayé mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Èyí dẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè bàbá gbé wọ̀ mí lójijì. Èyí dẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè bàbá gbé wọ̀ mí lójijì. Èyí dẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè bàbá gbé wọ̀ mí lójijì. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ àyìn àtàkùn ní gbogbo ọ̀nà tí o ti máa lọ. Olúwa, àríkíbò tó bọ̀ jẹ́ nìdálá nínú rẹ̀ ju bó jẹ́ lọ.
Àti àti tó dájú lọ nínú ẹ̀jẹ̀ àti wa lọ, àríkébó túmọ̀ tẹ̀ ní dàgbára ẹni gbàjọ nínú ẹ̀jẹ̀ àti wa lọ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ rẹ̀, àìní gbogbo ọ̀nà àríkébó túmọ̀ tinú ògo bọ́nú ògo, inú gbẹ̀gà bọ́nú gbẹ̀gà, inú ṣe mọ́ ṣe. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún fún agbára rẹ̀ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú rẹ̀, sọ mí di àpáta ìdìgbòlù gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ẹnikẹ́ni tó bá kọlù mí kó mọ fọ́ tútù, èké tó bá kọlù kó mọ lọ lulú. Sọ mí di iná àti ara jórinrun nínú rẹ̀, àní ní gbogbo ọjọ́ ayé mi, ní gbogbo gbà láti mọ kọlù, láti mọ lọ àti láti mọ jórun tẹ́rútẹ́rú gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn Sátánì àtàrí kérékéré, pàápàá jùlọ nínú ọ̀sẹ̀ mìíràn tá a tó mú yìí. Bàbá, wàá pọ̀ sọ mí di àpáta jìgbòlù, iná àti ara jórinrun nínú rẹ̀, àní láti mọ kọlù, láti mọ lòlú, láti mọ jórun tẹ́rútẹ́rú. Jẹ́ pé gbogbo kó tí màá ṣe, gbogbo kíbi tí màá wà, gbogbo tí ń ṣèjọba òkùnkùn, àní wọ́n mọ yọ́ dànù ni. Ooru náà ní kọ́ mọ pa wọn gẹ́gẹ́ bí àwọn tí wọ́n lọ sọ Méṣákì àti Àbẹ́dínígò sínú náà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná mi mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní àkọ́ṣoṣo àti wọlé agbéwọ̀ mi lójijì. Àjùlọ ìwọ Ọlọ́run ẹlẹ́dàá, àní iná mi mímọ́ àti agbára mo béèrè fún ní àkọ́ṣoṣo àti wọlé agbéwọ̀ mi lórúkọ Jésù Kristi. Ìwọ Ọlọ́run àpáta ayérayé, ní orúkọ Jésù, àní iná mi mímọ́ àti agbára ni mo béèrè fún ní àkọ́ṣoṣo àti wọlé bàbá gbéwọ̀ mi lórúkọ Jésù Kristi. Ìwọ Ọlọ́run iná àjónirun, iná mi mímọ́ àti agbára mo béèrè fún ní àkọ́ṣoṣo àti wọlé orúkọ Jésù agbéwọ̀ mi lójijì. Ọ̀yá nínú ìyàtọ̀ sọ mi di àpáta ìdìgbò ní ọ̀pá bàtà àti wà lọ, iná àti ara jónirun ní ọ̀pá bàtà àti wà lọ, àní láti mọ kọlù, láti mọ fọ́ tútù, àní láti mọ lọ̀lúlò, àní láti mọ jóru tẹ́rù tẹ́rù, gbogbo tí ń ṣe ìjọba ọkọ̀ Sátánì àtàrí kéèrè gbogbo pátá, gbogbo tí ń ṣàwọn ìkànnì ẹni bí búburú nínú, gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ẹni búburú àwọn òkùnkùn ni ní gbogbo nígbà gbogbo bá tọ́ àní sọ́mi ti ní àtàpàtà ìdìbò nínú àti ní àti orí ẹjọ́ gbogbo bí kébé àní yòókù tí wọ́n bá wà, àní yíyọ ní gbogbo àwọn ṣiṣẹ́ gbogbo àìsèkùn àwọn ìkànnì yọmọ yọ dànù pàpàtà láìkù láìkù wọn kọ́ pàpàtà, àní lílọ̀ nínú ọmọ jẹ́ lúlọ èké ìjọba kọlu àmọ́ fọ́ tuntun gbogbo agbára ìjọ jù àti wà lọ, pàápàá jùlọ àìní ọ̀sẹ̀ mìíràn tó mú yìí. Bàbá ló kọ jùlọ, ọ̀yà sọ mi di àpáta ìdìbò nínú ẹ̀, àyíká àtàrà jùlọ nípa bàbá ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ kí gbogbo ẹnikẹ́ni tó bá ṣèṣe àní àṣà àní tó ṣèṣe ní àní tó kọlu mi gangan, àní afọ́ tuntun àṣìjọ teruteru, àní ooru iná, àní tó gẹ́gẹ́ bó ṣe rú tó àwọn gbogbo àwọn tí wọ́n lọ sọ mísà yàtọ̀ sí tó àní yóò mọ jó wọn pátá, àní yóò mọ jó wọn pátá, àní wọ́n mọ jó dànù, wọ́n sì mọ jẹ ohun tí òwúrọ̀ wà àti apá pẹ́ láti lè ṣàwọn ènìyàn. Bàbá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, sọ mi di àpáta ìdìbò nínú rẹ̀, sọ mi di iná àtàrà jù nínú rẹ̀, sọ mi di àpáta ìdìbò nínú rẹ̀, àní sọ mi di iná àti ara jù nínú rẹ̀, bàbá ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹ̀rù, sọ mí di ẹ̀rù ńlá pátápátá nínú rẹ̀, sọ mí di jìnnìjìnnì ńlá nínú rẹ̀ pátápátá. Ẹ̀rù tó ń gbé gbogbo ẹ̀rù mi, jìnnìjìnnì tó ń gbé gbogbo jìnnìjìnnì gbogbo mi, tó bẹ́gẹ̀ débi wípé àníṣe kò tún sí ẹnìkan àbí gbìmọ̀ kan, ìkórajọpọ̀ kan tó tún gbọ́dọ̀ kórajọpọ̀ níbi ní búburú nípa tèmi mọ́. Èké ibi tí wọ́n ti gbé dán wọ́n báyìí, àmúyọ́ bí ọtí wáìnì dídùn ní kí wọ́n mọ mu ẹ̀jẹ̀ ara wọn, kí wọ́n sì mọ jẹra wọn ní àjẹrun, nítorí pé ẹnu wọ Ọlọ́run àlàyé lọ́sọ. Ètò bẹ́ẹ̀ gẹ́gẹ́ débi wípé ẹnikẹ́ni àbí gbìmọ̀ yòókù àbí kórajọpọ̀ yòókù wù kó jẹ́, tí wọ́n bá gbẹ́ kòtò kan nítorí tèmi fúnra ara wọn, àní kí wọ́n mọ jì sínú kòtò yẹn, àbí kí wọ́n mọ tẹsẹ̀ bọ́nú gbogbo àwọn kankan táwọn kan bá fẹsẹ̀ àwọn dẹ sílẹ̀, nítorí pé kíni ẹnu wọ Ọlọ́run àlàyé lọ́sọ. Jẹ́wọ́ àní wípé ìwọ Ọlọ́run alágbára èyí tí mo gbójú tí mo gbé tó ń tì mí lẹ́yìn nígbà gbogbo. Olúwa, kọ́ mi fún nẹ́ẹ̀mí mi àtàgbára, sọ mí di ẹ̀rù ńlá àti jìdá nínú ẹ̀ pápátá. Ìjẹ́ pé ẹni tí ó lè dá dúró àbí tó lè di lọ́nà àbí tó lè di lọ́nà láti ṣeré, láti rógolo, láti tayọ, láti lè ní tẹ̀síwájú rere kò ní sí fún mi mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí náà mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún bàbá gbé wọ̀ mí lójijì. Èyí náà mi mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún ayé gbé wọ̀ mí lójijì. Èyí náà mi mímọ́ àti agbára rẹ dájú tàtẹ̀wá lọ ní àkọ́tún Olúwa gbé wọ̀ mí lójijì. Ọ̀yá nínú rẹ wá gbọ́ sọ mi di ẹ̀rù ńlá, ìwọ Ọlọ́run ẹ̀rù, ọba ẹ̀rù. Àríwá sọ mi di jìnnìjìnnì ńlá, ìwọ Ọlọ́run jìnnìjìnnì, ọba àwọn jìnnìjìnnì gbogbo jìnnìjìnnì gbogbo ìwọ pátá. Olúwa nínú ẹ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kí n túbọ̀ jẹ́ ẹ̀rù láti jìnnà fún gbogbo tí ṣe àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo àwọn Àìní gbogbo gbogbo àkìtúbọ̀ jẹ́ ẹ̀rù látún gbogbo tí ń ṣe ẹ̀rù mi gbogbo pátá ní orúkọ Jésù Kristi. Kìtúbọ̀ jẹ́ jìnnìjìnnì látún gbogbo tí ń ṣe jìnnìjìnnì pátá ní orúkọ Jésù Kristi láì ní ewu kankan. Òó tó bẹ́ẹ̀ débi wípé àní gbogbo bí kíbi ẹnikẹ́ni ìjọba kí àgbègbè kígbọ̀n àìtí tó kọ́ àjọpọ̀ níbi ní búburú nípa tèmi àmúyọ́ àìní wọ́n mọ̀ mú ẹ̀jẹ̀ wọn ní àmúyẹ́ bí ọtí wájú tuntun tí wọ́n sì máa jẹ rárá wọn ní àjẹrun torí pé ẹnu wọn náà wà láyé sọ. Àní gbogbo bí kíbi tá ti gbé gbégbé iṣẹ́ yìí gbogbo níbi níwẹ̀ tèmi àní wọ́n mọ̀ jìsú kòtò tí wọ́n bá gbé fúnra wọn, àní wọ́n sì mọ̀ tẹ̀sẹ̀ bọ́dọ̀ àwọn tó bá tẹ̀sẹ̀ nítorí pé ẹnu wọn náà wà láyé sọ. Bàbá kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àyà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀, wá sọ mi di ẹ̀rù náà àti jìjì lẹ́nu ẹ̀ tó bẹ̀ débi wípé kíni àní kì yóò so nǹkan agbára kan ẹnì kan àbí ìgbìmọ̀ kan àbí ìjọba kan èyí tí ó tún lè dùn níwájú mi àbí jèmi lọ́nà àbí tako mi àbí yọmi àbí fi mí sọ àbí bọ́ sí ìbàjẹ́ mi mọ́. Àyè láti mọ láti mọ mú mi láti mọ mú ìdíwọ́ àbí jìnnà bá mi láti mọ ní tẹ̀síwájú láti mọ ní àṣírí ẹ̀rọ orí nípa bàtà gbogbo. Bàbá kọ́ mi fún ní ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára ni mo bí máa gbé wọn lórí. Àní jù tàbí wọn kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ, kọ́ wá sọ mi di ẹ̀rù láti jìnnà nípa bàtà àti wọn lọ. Àní tẹ́kẹ́ ni olè jì lọ́wọ́ dì lọ́nà tako àní láti mọ ṣe rere, láti mọ gbilẹ̀ fún, láti mọ gbòòrò fún rẹ, láti mọ ní àṣírí ayé orí nípa gbogbo. Bàbá kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ológo rèé, Olúwa gbògo mi fún mi. Olúwa ó gbògo rẹ fún ọ, ṣùgbọ́n òun gangan gbọ́dọ̀ kún fún agbára láti lè gba ògo rẹ fúnra rẹ. Nítorí pé tó bá gbà tán, Ọlọ́run kò ní ọ̀bọ̀ lọ́wọ́ gangan ló lo nǹkan rẹ. Tó bá sì lágbára, tó bá gbà, wọ́n tó padà gbà kó lọ́wọ́ rẹ nígbà tó lọ bá gbà fún ọ tán. So káwọ́ méjèèjì sókè. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ire ayé mi, àṣeyọrí mi, ìran rere mi pátápátá gbogbo, ìṣẹ̀dá mi, ó yá àní kò di gbígbà fún pápá láì múni àkàkàn dání pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbéwọ̀ mi lójijì. Ayérayé kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ. Àjùlọ kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ. Ẹlẹ́dàá ohun gbogbo kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ sẹ́. Ó yá àìníjútà jẹ́ wá lọ Olúwa. Ó yá kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ. Ohun gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ìpè mi, àyànmọ́ mi, ṣe dàbí ó yá àní kò di gbígbà fún pápátá láì múni àkàndá ni pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ sẹ́. Àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpè mi, ire mi, ilẹ̀ mi gbogbo pápátá àní kò di gbígbà fún pátá láì múni àkàndá pẹ̀lú agbára pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ sẹ́. Àìláì kò síbi kankan ní orúkọ Jésù. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Èyí dẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí dẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí dẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Àní gbogbo tí ń ṣe ilẹ̀ bí ògo mi, ìpè mi, ṣeré mi, ṣe dábẹ́ àní ògo mi, àyànmọ́ mi, Olúwa àní gbogbo ẹ̀kọ́ ti gbẹ̀ fún pátá láì kò síbi kankan. Ẹni tó wà lọ́wọ́ rẹ̀ kọ̀ọ̀kan mi, ibi tó wà kọ̀ọ̀kan mi, àní ibi tá a kàn mọ́ kọ̀ọ̀kan mi, ibi tá a gbẹ́ pọ́nmẹ́sọ̀ kọ̀ọ̀kan mi sẹ́, agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Ọ̀yá gbogbo àìkó ti gbẹ̀ fún pátá láì kò síbi kankan. Àní pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtì ti gbogbo agbára àti ẹ̀mí rẹ̀ àní kó ti gbẹ̀ fún pátá láì kò síbi kankan. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, ńlá kún fún agbára rẹ̀, ọ̀yá kún fún ẹ̀mí, àní kó ti gbẹ̀ fún kó sì jí lò fún ní gbogbo ọ̀nà láì mú ìnira kan dání. Èyí náà mímọ́ àtàgbára ni mo bèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Èyí náà mímọ́ àtàgbára mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, túnbọ̀ kún mi fún àkọ́tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ju tàtẹ̀wá lọ. Túbọ̀ kún mi fún àkọ́tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ju tàtẹ̀wá lọ. Ní gbogbo ọ̀nà ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító ní àìṣẹ́kù ní àní àkóódà sọ tó bẹ̀ tí àyè kò ní sí láti gbà. Ìkórè tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti wàá títóbi àtagbára rẹ, èyí tí gbogbo rẹ ni pé tó ti mọ wá sí mo ṣe láì múra kankan dání, débi wípé àmọye gba àwọn ènìyàn àní wọ́n tún mọ̀ jàǹfààní nínú rẹ̀ táyé tí wọ́n ló sì mọ̀ gba yí padà rere. Olúwa kọ́ mi fún lẹ́yìn àtàgbára kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lápọ̀lọpọ̀ nípa láì múnira kan dání, kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ láì múra kan, kí n sì mọ̀ jàǹfààní rẹ̀ pẹ̀lú àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Àní àkọ́tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún Olúwa gbé wọ̀ mí lójijì. Àní tuntun bàbá jà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní ọ̀tún, àní wàá tọ̀ kọ́ mi fún àkọ́tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní gbogbo ọ̀nà. Àní tuntun wà lọ ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, Àyínú tútù àti wà lórúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító ní àìṣẹ́kù ní àní àkùnrin tó bẹ̀ jẹ́ ìkùnrin sí láti gba ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ èyí tó kún fún gbogbo tí ń ṣe ògo, ọlá, ẹwà, tóbi, gbéga, ìṣòro àti gbogbo tí ń ṣe ẹ̀bùrú rẹ̀ bùkún láti orí tèmi mọ́ wa. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ èyí tó kún fún gbogbo tí ń ṣe àrà rere ayọ̀ tó lógo tó tóbi tó lẹ́gbẹ́ tó lójì wọn. Olúwa, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ gbogbo tí ń ṣe àní ògo tó ju gbogbo ògo lọ, tó ta gbogbo ògo. Bàbá, àìkè bẹ̀ sí kó wọn ní ànító ní àìṣẹ́kù ní àní àkùnrin àṣìlẹ̀ àìkè sì mọ jàǹfààní wọn lọ́pọ̀lọpọ̀. Àìtó bẹ̀ jẹ́ pé àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn àní wọ́n tún mọ jàǹfààní rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Ní gbogbo ọ̀nà, bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àjùlọ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọlọ́run ayérayé o, àní ẹ̀mí mímọ́ àti agbára ní àkọ́tún tútù àti wádìí mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àdìtò ní àṣekínà ní ọkùnrin àṣìlẹ̀ àdìtọ́ bẹ̀ jẹ́ ìkùn ìsìn láti wà. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá àti wà tí ó bá ti gbéga ìṣòro àdálọ́ àdálà rẹ̀ àní gbogbo tí ń ṣe ẹ̀bùrú rẹ̀ bùkún látòkè wá. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà gbogbo tí ń ṣe rere àyíkọ́ pátá àní yóò mọ wá sí ìmúṣẹ, àní yóò sì mọ jẹ́ ṣíṣe, yóò sì mọ gbòòrò, yóò sì mọ fìdí múlẹ̀, yóò sì mọ gbilẹ̀ ní gbogbo ọ̀nà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, kún fún agbára rẹ, kún mi fún ẹ̀mí mímọ́, kún mi fún agbára rẹ, kún mi fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún mi fún agbára rẹ. Láti wọ́n bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo fi máa gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo fi máa gbé wọ̀ mí lójijì. Gbogbo agbára tó fi máa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀yá, ṣí gbogbo ilẹ̀kùn ògo, ìbùkún, ìgbéga, ìṣerere ọ̀sẹ̀ yìí fún mi, nítorí ọ̀rọ̀ rẹ àti nítorí ìyìnlógo rẹ àti nítorí orúkọ rẹ. Gbọ́ mi dáadáa. Ọlọ́run, fún èmi Sunday Ọládélé, ṣí gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo, ìgbéga, ìṣelógo, ìṣerere fún mi nínú ọ̀sẹ̀ ju gbogbo àwọn ọ̀sẹ̀ tí mo ti ń lò kọjá lọ, ju gbogbo àwọn oṣù tí mo ti ń lò kọjá lọ, nítorí ògo ìyìnlógo rẹ àti nítorí orúkọ rẹ àti nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ. Ìtí mo ń sọ fún ọ ni wípé kí ni o lè mọ̀ wúlò fún ọ àbí kọ́ mọ̀ wò láti gbà ìtí ó ṣe kí ni ìtò fi dákẹ́ tó fi nígbà yẹn mọ̀ gbà lórúkọ mi. So mọ̀ wọ̀rí èyí láwọn èmi ò sì burú, màá tọ́jú rẹ, gbogbo tó bá fẹ́ jẹ màá fi fún ọ. Ọkàn jẹ́ pé kí ni ọ̀gbọ́n sọ pé ó jẹ́ ju ikùn rẹ lọ ni ìnígbà fún ọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, àní ọ̀sẹ̀ tuntun mìíràn látún mú yìí, gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo, ìgbéga, ìbùkún, àṣeyọrí, ó yá ṣí fún mi sẹ́yìn nítorí ọ̀rọ̀ rẹ, nítorí orúkọ rẹ àti ìyìnlógo rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ọ̀sẹ̀ tuntun mìíràn látúntún mú yìí. Ayérayé, àní ọ̀sẹ̀ tuntun mìíràn látúntún bẹ̀rẹ̀ yìí o, tí gbogbo agbára àní tó fi jẹ́ Ọlọ́run ni, àti gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, àní torí ògo àti ìlógo àti torí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ ni. Ọ̀yá, gbogbo tí ń ṣe lẹ̀kùn ògo, lẹ̀kùn gbéga, lẹ̀kùn ayọ̀, lẹ̀kùn ìbùkún, lẹ̀kùn ìṣerere ni. Ọ̀yá, ṣí fún èmi Sunday Ọládélé nípa agbára àti àṣẹ ní orúkọ Jésù Kristi. Àní ṣí fún èmi Sunday Olúwa Ọlọ́dún Ọládélé ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ní gbogbo ọ̀nà ju gbogbo àwọn ọ̀sẹ̀ yòókù tó ti kọjá lọ, àní ju gbogbo àwọn oṣù yòókù tó ti kọjá lọ, àní gbogbo àwọn ọdún tí mo ti ń lò bọ̀ láti ìwà tí tó fi jẹ́ ọjọ́ tí ọ̀sẹ̀ ọ̀sẹ̀ tó tà mú yìí o. Olúwa Ọlọ́run ayérayé, gbogbo tí ń ṣe lẹ̀kùn ògo, ìgbéga, àṣeyọrí àti ìbùkún àti ìlọrí ìdáni, ó yá ṣí fún pápátá ju ti gbogbo àwọn oṣù yòókù tó ti kọjá lọ. Bàbá, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, nítorí ọ̀rọ̀ rẹ, àní nítorí orúkọ rẹ, àní nítorí ògo àti ìlógo rẹ ṣe, ó yá àní bá mi ṣí gbogbo àwọn ilẹ̀kùn wọn ṣe, gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìbùkún, ilẹ̀kùn ọlá, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn ṣeré, ilẹ̀kùn dáadáa dáadáa ni ìtọ́ka tó tóbi tó lógo tó lẹ́gbẹ́ tó jẹ́ wọn ni èyí tẹ́ ìkẹ́nu ní ètì lálẹ́ ní orúkọ Jésù rẹ ṣe. Bàbá, yá ṣe fún wọn fún mi, ọ̀yá ṣí sílẹ̀ fún mi, ọ̀yá bá mi ṣí wọn sílẹ̀ fún mi, ọ̀yá bá mi ṣí wọn sílẹ̀ fún mi sẹ́, Olúwa bá mi ṣí gbogbo àwọn ilẹ̀kùn sílẹ̀ fún mi ní orúkọ Jésù sẹ́, ọ̀yá bá mi ṣí àwọn ilẹ̀kùn sílẹ̀ fún mi ní orúkọ Jésù sẹ́, ọ̀yá bá mi ṣí àwọn ilẹ̀kùn sílẹ̀ fún mi ní orúkọ Jésù Kristi, orí ògo àti ìlógo rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àníṣe ìtayé mi jẹ́ kó gba ìyípadà rere ju bí o ti ṣe ti Jábésì lọ. Ọlọ́run, ìtayé mi jẹ́ kó gba ìyípadà rere ju bó ti ṣe ti Jábésì lọ. Yẹn ni pé nínú ìran mi kì í jẹni tó tayọ jùlọ, tó lógo jùlọ. Nítorí pé nígbà tó ṣe ti Jábésì, A kọ wípé Jábèsì ó sì tayọ ju gbogbo àwọn arákùnrin rẹ̀ lọ, ǹjẹ́ pé ó tayọ ju gbogbo àwọn ará ilé rẹ̀ lọ nínú ìran wọn. Ògo tẹ́nikẹ́ni ò lè rí lò nínú ìran wọn, Jábèsì jẹni tó ń lò, ó tún wá ń lò kọjá ètò ẹ̀ kí wọ́n lò gan nínú ìran wọn. Olúwa, bẹ̀rẹ̀ láti àkókò yìí láti sísìn lọ tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, nítorí pé kìnnì ta ni mo ní bí kò ṣe ìwọ. Ó yá, ṣe yí ìta ayé mi padà pátápátá sí rere, ìgbà ọ̀tun rere, ìtàn rere tí kò bẹ̀rẹ̀ nínú ayé mi, tó tayọ tó lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n, ti jẹ́ pé ẹnikẹ́ni ò rí lóore nínú ìran mi. Ó yá, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn lọ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé, bí ìwọ ò ṣe, ta ni yóò ṣe? Ta ni mo ní bí kò ṣe wọ? Tí gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni ètà ayé mi ní orúkọ Jésù kó gba ìpadà rẹ pátápátá láti àkókò yìí lọ. Àti gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àti gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run ni, ìtò fi jẹ́ èmi àní lẹ́yìn rẹ kò sí tí ó fi jẹ́ Ọlọ́run mìíràn lẹ́yìn rẹ mọ́, tó fi jẹ́ agbára tí ó fi jẹ́ agbára kan lẹ́yìn rẹ mọ́. Olúwa, àìní mo fẹ́ kó lórí ayé mi, àní yí ìtayé pátápátá ní ọjọ́ tòní, àní òde gangan, ó yá jẹ́ kí ìtayé kó gba ìpadà rẹ pátápátá tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní nínú ràn mí àti láti títí ń bọ̀ lọ títí dé dé àti àwọn tí tó ń bọ̀ níwájú, àní kò fi iṣẹ́ ní tí ọ̀la tàbí tó lògò tó jọ àyè lóde kejì ìjọ ojú pátá bí mi, àní orúkọ Jésù yá fi gbogbo agbára tó jọ fi ṣe tèmi ní àṣepẹ́sẹ̀, àní ní àtàkùn kò lọ́ba tí ìtẹ́yìn yóò kọ́ gba ìpadà rẹ pátápátá, àní ìtẹ́yìn yóò kọ́ gba ìpadà ọ̀tun rere pátápátá, ìtẹ́yìn yóò kọ́ gba ìpadà ọ̀tun rere pátápátá, àní ìtayé yóò kọ́ gba ìpadà ọ̀tun rere pátápátá ní orúkọ Jésù Kristi. Àní nínú ràn mí, àní kọ́ mọ́ ṣe ṣí, àní ṣe pé sọ ẹni tó ti rogo tó tó tí ìwé tí wọ́n tí èmi ó bẹ̀rẹ̀ sí nínú bàbá ìwọ ọmọ ṣe ti Jábèsì ìjẹ́pọ̀ síta yóò ju gbogbo àwọn arákùnrin, àní èmi náà ní àṣẹ tèmi náà agbára bẹ fún láti lè ṣe ni mo ṣe képe ọ Olúwa, àìní kùtùkùtù àfẹ̀mọ́júmọ́ ìdájí òwúrọ̀ yìí, Olúwa dá sí tèmi náà, ìtayé ìjókòó gbà yípadà rí pápátá o, àní ìtayé ìjókòó gbà yípadà rí pápátá, ìgbà rere, ìgbà yípadà rere ọ̀tún, àní jókòó bẹ̀rẹ̀ lọ́yìn pápátá sẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé àní nínú ràn mí pápátá, àní kì yóò ṣe tí ológo tó tó mi. Olúwa bá ti bẹ̀rẹ̀ fẹ́ àtúnyà tágbára rẹ hàn, bàbá jẹ́wọ́ agbára rí pé ìwọ ni Ọlọ́run ṣẹ́jú ayé mi ṣe ìtọ́pẹ́ mi kò ní ẹnì kankan bí kò ṣe ìwọ nìkan tó ṣe lálágbára tó lè ṣe ohun gbogbo ní ohun gbogbo. Ó yá fẹ́ àtúnyà tí ó bá agbára rẹ hàn, bàbá yí ìtayé pàápàá nípa agbára àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Pàṣẹ gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpín mi, gbogbo tí ń ṣe èrè ayé mi, gbogbo tí ń ṣe ògo mi. Èmi oníkan ni mò ń pa láṣẹ fún yín tí mò ń bá yín sọ̀rọ̀. Ibi gbogbo yòówù kẹ́ wà, ọwọ́ ẹni yòówù kó wù kẹ́ wà, ìyẹn ọkàn mi. Ó yá, ẹ kúrò níbẹ̀, ẹ padà sínú ayé mi, ẹ di lílò fún mi. Ẹ kúrò níbẹ̀, ẹ padà sínú ayé mi, ẹ di lílò fún mi. Nítorí pé èmi oníkan ni mò ń bá yín sọ̀rọ̀ tí mò ń pa láṣẹ fún yín, mi ò dá lábàá. Ohun kan wà lójú ọ̀nà yín bí, àbí agbá àbí ìgbìmọ̀ kan wà lójú ọ̀nà bí, ẹ kọlù wọn, ẹ fọ́ wọn tútù, ẹ rú wọn dànù. Kẹ́ padà sínú ayé mi, kẹ́ sì bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Gbogbo ohun tí Ọlọ́run dá pátápátá, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run, ẹ kọjá lọ síbi gbogbo ibikíbi tí ẹ̀tọ́ àti ìpín mi wà. Ọwọ́ ẹni yòówù kó wù kó wà, tẹ̀létẹ̀lé ẹ lọ gbà wá fún mi. Ẹ gbọ́, èyí tí a ti gbà lọ́jọ́ tó ti pẹ́, tí a ti jí lọ́jọ́ tó ti pẹ́, gbogbo ẹ̀ ẹ ṣí gbogbo àkókò tó ti wà lọ́dọ̀ wọn títí di sìn, ẹ wá gba gbogbo ẹ padà tẹ̀létẹ̀lé. Nítorí pé tó bá wà lọ́wọ́ mi láti gbogbo ìgbà yẹn, ó ti ní àwọn nǹkan púpọ̀ tí ti gbé ṣe. So gbogbo èrè tó ṣe kí ti jẹ́ rẹ̀, bóyá ẹ gba gbogbo ẹ padà wá fún mi sẹ́. Gbogbo àrùn kẹ́ gbogbo kíbi tí ẹ̀tọ́ mi àti ọwọ́ ènìyàn kò wá, ẹ lọ gbà wá fún mi tẹ̀létẹ̀lé tí gbogbo agbára àti àṣẹ tí Ọlọ́run fi jọ́ lọ́run. Mọ́ pàṣẹ mi ò dá lábàá o, àṣẹ ni mo pa, èmi ò dá lábàá. Lẹ́yìn rẹ̀ fi kún báyìí wípé ìwọ ọ̀sẹ̀ yìí, ọ̀yá fàyè gbà mí nínú rẹ̀ láti ṣe rere, láti tayọ, láti rógo, láti dá lábùkún fún. Ìwọ ọ̀sẹ̀ yìí, mo pa láṣẹ ni mi ò dá lábàá, nítorí pé ọmọ aláṣẹ lèmi ṣe. Fàyè gbà mí láti ṣe rere, láti tayọ, láti dá lábùkún fún lọ́pọ̀lọpọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ìṣerere mi, gbogbo tí ń ṣe ìbùkún mi, àní gbogbo tí ń ṣe ayọ̀ àti ìgbéga mi àti àwọn àṣeyọrí mi, ó ní orúkọ Jésù Kristi, gbogbo tí ń ṣe àyànmọ́ mi, ibi gbogbo yòówù kó wù kẹwàá, àní ìyẹn ọkàn mi, ọwọ́ ẹni tẹ́wàá kọ̀ọ̀kan mi, àní tálẹ́ntì lóyún kọ̀ọ̀kan mi, ṣùgbọ́n èmi pàdé àṣẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ẹ kúrò níbẹ̀ báyìí, ẹ padà sún ẹ̀bẹ̀ bẹ̀rẹ̀ sí ìdílé òfin mi sẹ́. Àní èmi oníkan tí mo nìkan, àní ni mo bá yín sọ̀rọ̀ tí mo ń parí àṣẹ fún yín, èmi ni mo ní yín, àní títí yín lèmi, títí ẹ̀yin, títí mi ní títí èmi lẹ́ ń ṣe. Èmi ọ̀dà lábàá, mo pa láṣẹ fún.
Fún yín ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní bí gbogbo yòókù kò kẹwàá, ọwọ́ ni yòókù kò kẹwàá, ẹni yòókù kò kẹwàá, àní ẹ kúrò níbẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Ẹ padà sọ ẹbẹ̀ sí ìdílé òfin ní orúkọ Jésù Kristi. Agbára àbíjọba àbíta ní àbí ìgbìmọ̀ wo àbí àgọ́ wo ni àní olómọ̀ ṣe ìdúrà àbí jìnnà fún yín yìí pé àríkẹ́ mọ́ kó àbíkẹ́ mọ́ padà sọ ayé mi. Wọ́n pa ẹ̀ṣẹ̀ ní orúkọ Jésù. Ẹ bá bẹ̀jẹ́, ẹ fọ bẹ́ẹ̀ tutù, ẹ lọ̀ wọ́n lulú, ẹ rún wọn pátá ní orúkọ Jésù. Ẹ padà sọ ayé bẹ̀ sí ìdílé òfin mi sẹ́, àní ẹ padà sọ ẹbẹ̀ sí ìdílé òfin mi, ẹ padà sọ ẹbẹ̀ sí ìdílé òfin ní orúkọ Jésù Kristi. Ẹ kò síbi kankan, àní ẹ padà sọ ẹbẹ̀ sí ìdílé òfin mi. Mo pàṣẹ fún yín, ẹ padà sọ ẹbẹ̀ sí ìdílé òfin mi. Ọ̀yá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run àlẹ́ pàpàtà, ohun gbogbo tọ́lọ̀ dá pàpàtà, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Èmi paláṣẹ ni mi ò dálábà o. Ẹ kọjá lọ síbi gbogbo bíkíbi pápátá èyí tí ẹ̀tọ́ àti pè mí wá. Ẹ kọjá lọ sọ́dọ̀ gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kọjá èyí tí ẹ̀tọ́ àti pè mí wá. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí gba gbogbo ṣíṣe ẹ̀tọ́ àti pè mí àti rèmi lémi lọ́wọ́. Àní ẹ bẹ̀rẹ̀ sí gba gbogbo ṣíṣe ẹ̀tọ́ padà fún mi. Àní tẹ̀lé tẹ̀lé, ẹ lọ gba gbogbo ẹwà fún mi pápátá ní orúkọ Jésù. Mò ń padà àṣẹ ni mi ò dálábà. Ohun gbogbo tọ́nà dá pápátá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ wọ́ lọ́run pápátá, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpè mi, èrè ayé mi, tẹ̀lé tẹ̀lé, ibi gbogbo yòówù kó ọwọ́ yòówù kó wà, ibi kí ó kà ẹ lọ gba padà wá fún mi ní orúkọ Jésù. Ẹ lọ gba padà fún mi pátá, ẹ lọ gba padà fún mi pátá. Gbọ́ ìwọ ọ̀sẹ̀ ìmọ̀ pálàṣẹ fún ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ìtòpọ̀ máa láṣẹ lèmi ṣe. Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ pé àyíké mi kí pàṣẹ gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ lọ́wọ́ àlàyé àti gbogbo tóun dá pátá. Ìjẹ́ mọ́ pálàṣẹ ní òwúrọ̀ ọ̀sẹ̀, ọ̀yá, fàyè gbà mí ṣe rere, fàyè gbà mí láti ṣe rere, ọ̀yá, fàyè gbà mí láti rógolo, ọ̀yá, fàyè gbà mí láti ṣe rere ní gbogbo ọ̀nà. Ìwọ ọ̀sẹ̀, ọ̀yá, ní orúkọ Jésù Kristi, nínú rẹ̀ ọ̀yá kìdá lábùkù fún lọ́pọ̀lọpọ̀. Àní mo pálàṣẹ nínú rẹ̀, àní kí n jẹni tó kó rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ìwọ ọ̀sẹ̀, mo pálàṣẹ ní orúkọ Jésù nínú rẹ̀, àní kí n jẹni tó gba ògo tuntun lọ́pọ̀lọpọ̀. Àní ìwọ ọ̀sẹ̀, ní orúkọ Jésù nínú rẹ̀, àní kí n jẹni tó rí àánú, oore ọ̀fẹ́ àti ojú àti ìyọ́nú gbà ju ti gbogbo àwọn ọdún tí mo ti ń lò bó ṣe tó ọjọ́ tó ní. Ìwọ ọ̀sẹ̀, àní gbọ́ ní orúkọ Jésù nínú rẹ̀, àní ìrẹ́rẹ́ ayọ̀ gbogbo àní fún mi akọ́ wá sí mi ṣe fún mi. Ìwọ ọ̀sẹ̀, ní orúkọ Jésù nínú rẹ̀, àní àṣírí àtọ́ ga tó lógojọ́ yà kí n jẹ́ tí kò jẹ́ tèmi nípa agbára àti àṣírí ọmọ pàláṣẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà, àní torí ògùn àti ní ògùn Ọlọ́run ni Ọlọ́run ọba òṣìṣẹ́ pé ìtìrí bẹ̀ títẹ̀ ní ìpèyàn ní mọ̀ nítorí rẹ̀ ga. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, oníròyìn ayọ̀ mi, ọ̀sẹ̀ mìíràn la tó ti mú yìí o. Ọ̀yá, ẹ gbéra, ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi ní gbogbo ọ̀nà. Ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Ìrànlọ́wọ́ tí a ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́ láti ẹnu Ọlọ́run alààyè wá wípé èmi ò mọ rí gbà nígbà gbogbo láti bí mímọ́ wá, àtàtìlẹ́yìn Ọlọ́run alààyè láti ṣé òní àti pé èmi ò mọ rí gbà nígbà gbogbo yẹn. Ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ sí ní gbogbo ọ̀nà, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, oníròyìn ayọ̀, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi. Èmi ò gbọ́dọ̀ ṣàṣetì àti àṣedànù kankan mọ́. Èmi ò gbọ́dọ̀ rí ìjákulẹ̀ àbí ìnira kankan mọ́. Ní gbogbo ọ̀nà kí mọ́tò kí ìsìnmọ́ orúkọ ìsìnmọ́ gbilẹ̀ fún rere ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, gbogbo àní gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, mo pa àṣẹ mi ò dábàá ní orúkọ Jésù Kristi. Ọ̀sẹ̀ tuntun mìíràn tá a tún mú yá ní orúkọ Jésù, ẹ̀yà bẹ̀rẹ̀ sí kàmí láti mú ti àmì fún mi ju tí àtẹ̀wá lọ, ẹ̀ túbọ̀ kàn mí láti mú ti àmì fún mi sẹ́. Àní ju tí àtẹ̀wá, ẹ̀ túbọ̀ kàn mí láti mú ti àmì fún mi sẹ́. Ọ̀yá, àní gbogbo àní ìfìdímúlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run àti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi ni ìrànlọ́wọ́ láti bí mímọ́ wá, èyí àti kọ́ nípa tèmi pé bí ọmọ orí gbà ní gbogbo àti ìrànlọ́wọ́ ọlọ́wà rẹ̀ àtìlẹ́yìn láti ṣọ́nù àti ṣètò ọlọ́wà àti pé ní mímọ́ orí gbà nígbà gbogbo ni, àì láti mọ ní àṣírí ayọ̀, àì láti mọ ṣoríire, àì láti mọ gbilẹ̀, àì láti mọ ní àdúrà ìṣọ́kà ní akọ́ṣẹ́ ohun rere ni ní orúkọ Jésù. Ya kọ́bẹ̀ kànmí akọ́bẹ̀ tẹ̀mí lọ báyìí, àdìkẹ́bẹ̀ sí ní ìgbà ní gbogbo ọ̀nà báyìí, àdìkẹ́bẹ̀ sí ní ìgbà ní gbogbo ọ̀nà báyìí, àdìkẹ́bẹ̀ sí ní ìgbà ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi mọ́ pàṣẹ, àdìkẹ́bẹ̀ sí ní ìgbà ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi mọ́ pàṣẹ, àdìkẹ́bẹ̀ sí ní ìgbà ní gbogbo ọ̀nà. Ẹ gbọ́ o, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, àní ẹ̀bẹ̀ sí kànmí láti mọ tí ẹ̀mí fún mi láì ní ọ̀sẹ̀ tuntun tí a tún mú yẹ. Ọ̀yá, àní ẹ̀bẹ̀ kànmí láti mọ tí ẹ̀mí fún mi títà tí wà lọ, ẹ̀bẹ̀ kànmí láti mọ tí ẹ̀mí fún mi. Ọ̀yá, ní gbogbo ọ̀nà, àìkọ́bẹ̀ sí gbàmí láti mọ mú rẹ̀ mi kiri, láti mú rẹ̀ mi láti mú ṣe, àìkọ́bẹ̀ sí gbàmí láti mọ gbogbo rẹ̀ mi láti mú ṣe, àṣọ àkọ́bẹ̀ sí jẹ́sì mi ní gbogbo ọ̀nà. Mo ní ìrere ayọ̀ pàpàtà gbogbo, ọ̀yá, kọ́bẹ̀ sí wá sí mi sọ fún wa ní gbogbo ọ̀nà láì múra kan dání. Aṣọ ìyá kọ́bẹ̀ sí tèmi ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ìtòrí wípé kìíní àti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi pé ìrànlọ́wọ́ Ọlọ́run láti bí mímọ́ àlèmí ọmọ nígbà gbogbo. Ètò ti fi hàn kedere wípé àní ìdààmú kìí ṣe tèmi, òṣì iṣẹ́ ìpọ́njú kìí ṣe tèmi, àṣẹ ti ìdààmú kò jìdá èmi, àmúbọ́ kìí ṣe tèmi. Ó bẹ́ẹ̀ ni àtìlẹ́yìn Ọlọ́run alààyè láti ṣónú àlákọ́lé mi ọmọ nígbà gbogbo. Ètò ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ohun gbogbo tí wọ́n bá ṣe, àní èmi ọmọ nílé àṣírí ayọ̀ ni, èmi ó sì mọ lékè, èmi ó sì mọ tayọ̀, èmi ọmọ ògo, mi ó mọ fọ nínú ògo, mi ó mọ fọ nínú ògo ni.
Àti ní ògo mọ́nà ògo. Ìdí mo ṣe parí àṣẹ ẹ̀yin akẹ́rù oníṣẹ́ onírò ayọ̀ mi, ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi sẹ́ àìpápá jùlọ nínú ọ̀sẹ̀ tó mìíràn tó mú yìí olú ẹ̀tútà àti wọn láyà ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi ọ̀yà àyè kó túbọ̀ gbà mí fún rere ju ẹ̀sìn wa lọ, àyíké tó bọ̀ rógbòrò ju àti wa lọ, àyíké túbọ̀ tàbí ju àti wa lọ nípa agbára àti àṣọ Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni orí kò sí padà, ògo sì jẹ́ tọ́lọ́run ara yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin tẹ́ ẹ sọ wípé ẹ kò ní nǹkan ṣe ju pé kẹsà tí mo wá ìyọlẹ́nu, ìnilára, ìpalára àbí ìbànújẹ́ ayé mi. Èmi ò fẹ́ mẹ́ni tẹ́ ń ṣe o. Ohun kan ṣoṣo tó kẹ́mi tó yé mi dájú ni wípé kíni a ti kọ́ nípa tèmi wípé ẹnikẹ́ni ẹnikẹ́ni kò tún gbọdọ̀ yọ mí lẹ́nu mọ́, nítorí pé mi rà pa Kristi káàkiri lára mi. Nǹkan tí mo mọ̀ tó dá mi lójú ni wípé kíni a ti fìdí rẹ̀ múlẹ̀ dájúdájú pọ́nbélé ni wípé kíni a ti rà mí padà ní iye kan nípa ikú àti ìtàjẹ̀sílẹ̀ ìrúbọ Jésù Kristi àti àjíǹde rẹ̀. Ìjẹ́ pé kò sì sí ìrúbọ kankan mìíràn mọ́ lẹ́yìn rẹ̀. Ọ̀yá, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n kóra wọn jọ pọ̀ láti tẹ̀sí dání ṣe di ẹni tí ó di oúnjẹ fún kìnìún jẹ, gbogbo yín pátápátá àti ilé àtọ̀nà àti gbogbo agbára yín, ẹ lọ run dànù. Ẹni yòówù kó wù kẹjẹ, ẹ lọ ṣòfò dànù, nítorí pé àwọn tí wọ́n kóra jọ pọ̀ fún láti gbógun ti Dáníẹ́lì, àwọn àti ilé wọn la kó sínú owó kìnìún, ọ̀kánkán ṣẹ́kù. Ẹ̀yin wo lẹ sọ pé ẹ fẹ́ jáwọ́ lọ́rọ̀ mi ṣe, tẹ́ sọ wípé nígbà gbogbo ẹ mọ̀ tóra mú náà ni ìgbà ẹ kò ní gbà. Èmi ò kò sí kan tọ́kàn mi, èmi ò sọ pé kẹ́ jáwọ́ o, ṣùgbọ́n ohun kan tó tí mo mọ̀ ni pé níwọ̀n bá tẹ́ nígbà tí bàtẹ́ ti pinnu pé ẹ̀yin ò ní jáwọ́ yẹn, gẹ́gẹ́ bí àwọn ti dáni wọ́n kọ̀ láti jáwọ́ yẹn, bí wọ́n ṣe parun àwọn àti ilé àtọ̀nà wọn sínú owó kìnìún, ó yá, àti ẹ̀yin àti ilé yín láì kò sí kankan, ẹ lọ parun láì kó ẹyọ kankan, nítorí pé àánú àti ọ̀rọ̀fẹ́ ó ṣí dànù kó lórí ayé yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ o, èmi ò dára ṣùgbọ́n mo parí àṣẹ ni o. Ẹ̀yin gbogbo ẹni tẹ́ ń pẹ̀rẹ́ ní ayọ̀nilẹ́nu, ànínára, àní àfogunjani, ẹ̀yin tẹ́ sọ wípé ẹ kò ní jáwọ́, ẹ kò ní gbà, èmi ọ̀rọ̀ yìí mi ọ̀bẹ yìí pé kẹ́ jáwọ́, ṣùgbọ́n ohun kan ṣoṣo tí mo fẹ́ kọ́ta yín lójú ni wípé kí ni a ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi láti ẹnu Ọlọ́run alààyè wa, nípa òtítọ́ àti òdodo ọ̀rọ̀ Ọlọ́run alààyè, ìjẹ́nikẹ́ni ò lè yí padà wípé kí ni èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹnikẹ́ni ò tún gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́, ẹnikẹ́ni láwí kò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́, ohunkóhun kò tún gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́, nítorí pé èmi wà pa Kristi káàkiri lára mi, àti tún fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni a ti rà mí padà ní iye kan, àní tí í ṣe iyebíye tó ṣe iyebíye jùlọ, ìyẹn ni kí ikú àti tẹ̀jẹ̀ Jésù àti ìrúbọ Jésù Kristi, èyí kò sì sí ìrúbọ mìíràn kankan mọ́, ẹ̀jẹ̀ tí kò lábàwọ̀n tí kò lábàwọ̀n kankan, òyì tó borí gbogbo ẹ̀jẹ̀ àti gbogbo agbára aṣọ ohun tí ń bẹ láyé láti fún Jésù Kristi, ìjọba àti fún orúkọ tó ń borí gbogbo nǹkan pé ní orúkọ Jésù ní gbogbo ọmọ wúlẹ̀, tó túmọ̀ sí pé àní èmi di ọmọ Ọlọ́run àti àjùmọ̀jogún Ọlọ́run àti àjùmọ̀jogún Ọlọ́run àti àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún nínú Kristi Jésù Kristi. Èmi ò sílẹ̀ tẹ́tún lè yọlẹ́ tẹ́tún lè ní mẹ́ra mọ́. Ìdí ni mo ṣe kẹ́ o gẹ́gẹ́ bí gbogbo àwọn tí wọ́n kọ́ àjọpọ̀ àní láti gbógun tẹ́lẹ̀ ṣe kan sínú kìnìún àti àwọn àṣìlẹ̀ wọn àti ẹ̀yìn àti ilé yìí òkú sí ẹ̀rùn dànù ní orí ọ̀fẹ́ àti àánú ọ̀ká kò lóra yìí, àní ẹ̀rùn dànù àti ẹ̀yìn àti ilé yìí ẹ̀rùn dànù. Ẹni yòówù kò wù kọjá kankan mi, èmi ọ̀fẹ́ mẹ́rin tẹ̀sẹ̀ fẹ́ mọ ìgbìmọ̀ owó lẹ́yìn ṣe, ìfẹ́ mọ bí tẹ̀yẹ̀ fẹ́ mọ́ bọ́lẹ̀ sí súnmọ́ abúlé ṣe jìnnà sí mi tó. Àní gbogbo ẹ̀ tẹ́ pẹ́ ní kì í gbọ́ kì í gbà tẹ́ gbọ́ ojoojúmọ́ ẹ̀ mọ́tò àmú wípé àní àṣàjà wálẹ̀ náà ni, àní àtàníjókòó ló náà ni, àní kò ṣe gbogbo ẹ̀ tẹ́ pẹ́ ní ayọ̀ lọ́dà nira fún jáde ayé mi àbí ilé àtọ̀nà àti àbí ṣe àbí àbí àbá wọn mi, ó yẹ àní ẹrun dànù, àní ẹ̀sùn dànù, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n gbógun jẹ́ láti sọ́tún òkè ní òṣè mú jẹ àti ẹ̀yìn àti ilé yìí orúkọ Jésù, àní ẹ̀kọ́ tó mú jẹ mọ́, ẹrun dànù, ẹ̀sùn dànù, àní ẹrun dànù, ẹ̀sùn dànù, àní ẹrun dànù, ẹ̀sùn dànù. Nítorí pé àsìkò pé ibi yẹn gbígbé àwọn ọ̀lẹ̀tẹ̀ gbé ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún títóbi àtagbára nínú ayé mi, fún etí rẹ̀ tí kò wú láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ̀ tí kò kúrú láti gbà mí, fún gbogbo àṣepẹ́ tó tún ṣe ní ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ rẹ̀ tí ó ti fi bọ́ mi ní òwúrọ̀ yìí. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́, mo gbé ọ̀gá, mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ̀.
Èyí fún títóbi àti agbára rẹ nínú ayé mi, èyí fún àṣípa ìròyìn tí wọ́n tún ti ṣe nínú ayé mi ní òwúrọ̀ yìí, fún etí rẹ tí kò wú láti gbọ́ tèmi, fún ọ̀rẹ́ tí kò kú láti gbà mí, òun fún gbà ọ̀tun rere mìíràn tí wọ́n tuntun mú wọnú ayé mi wá nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n ti fi gbọ́ mi, tí wọ́n ti fi kọ́ mi ní òwúrọ̀ yìí. Àní fún àní ọ̀kan ọ̀tún ọgbọ́n ìmọ̀ òye àbí tí wọ́n tún fi fún mi, àní láti mọ gbìnlẹ̀, láti mọ gbòòrò, láti mọ nítẹ̀síwájú rere, fún ìmọ́lẹ̀ tó tún jókòó mọ́lẹ̀ sójú ọ̀nà mi. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Àtòbíjọ bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ètò pé wọ́n sì tẹ̀síwájú tí mo tẹ́ bàbá gba gbogbo ògo. Èyí tí mo ṣe kí Olúwa síwájú àti ọ̀yà mọ́ gba ògo lọ, ọ̀yà mọ́ gba ẹ̀yìn lọ, ọ̀yà mọ́ gba ògo lọ, ọ̀yà mọ́ gba ẹ̀yìn lọ, títí ayé lèmi ọmọ yàn, èyí sì mọ́ gbórúkọ rẹ ga. Iná ẹ̀mí mímọ́ àti agbára àtijọba àti àṣẹ láti bọ̀ sọ́kà ìjọ tẹ̀ wá lọ, láti bọ̀ sọ agbára àti lẹ́yìn mẹ́rẹ̀ká ìjọ tẹ̀ wá lọ, láti bọ̀ sọ àṣẹ ìjọ tẹ̀ wá lọ, láti mọ jẹ́rìí wà láyé bó ṣe jẹ́rìí wà láyé rẹ, láti mọ kọ́ wa bó ṣe kọ́ wa, láti mọ tọ́ ẹnìkan wa bó ṣe tọ́ ẹnìkan kan, láti mọ sí wa ní ènìyàn ọ̀tún sí ìfẹ́ rẹ àti àṣẹ, láti mọ mú agbòrò nínú ìfẹ́ rẹ jọ tẹ̀ wá lọ, láti mú kí gbogbo ògo yóò túbọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀, láti mú káyè kọ̀ọ̀kan tó mọ fọ nínú ògo bó ṣe fọ nínú ògo lọ, láti mú kó tó mọ ọdún ọwọ́ ọ̀tọ̀ wa agbára ẹnu ayé wa, àì láti mọ súre sọ bó ṣe súre fún wa lọ. Olúwa ò ṣe nítorí pé ìjìrì rẹ, ògo ní fọkàn iṣẹ́ ìlànà ìlànà gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi. Ayérayé o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, apanupọ̀ àtàwa tá a wà níbí àti gbogbo àti wọ́n bọ̀ àti wọ́n wọ̀ wá, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà ìyìn ní forúkọ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Èmi àní èmi mọ́ bẹ̀rù ya gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Àwa náà ní o ní orúkọ Jésù Kristi. A mọ̀ ọ́ lóore o fún iṣẹ́ agbára tí wọ́n ṣe nínú ayé wa, pàápàá jùlọ fún ọ̀sẹ̀ tí wọ́n tún ṣe ní ọ̀sẹ̀ ògo, ọ̀sẹ̀ bùkún, ọ̀sẹ̀ gbéga, ọ̀sẹ̀ ṣeré fún wa. Gba ọpẹ́ àti ìyìn títí láwọn ọmọ yìí láwọn gbórúkọ rẹ ga nígbà tá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó súre fẹ́ nìkọ̀ọ̀kan wa, ó bùkún ayé nìkọ̀ọ̀kan wa, ó ṣe nìkọ̀ọ̀kan wa lógo. Nínú ọ̀sẹ̀ yìí, á rògòrò tayọ ju gbogbo àwọn ọ̀sẹ̀ àtàwọn oṣù yòókù tàti lè kọjá lọ. Àyè ó sì gbẹ nìkọ̀ọ̀kan wa láti ṣe rere. Ọ̀run bùkún, ọ̀run gbéga yóò sì fẹ́ nìkọ̀ọ̀kan wa ju bá ṣe lè rọ. Ọlọ́run ti dá wa láre àtijọ́ àti ọdún ṣe aṣẹ́gun lọ. Ẹnikẹ́ni ò tún ní sí láti dá wa lẹ́bi mọ́. Ní gbogbo ọ̀nà àmọ́ gbilẹ̀ fún rere. Paríparí rẹ̀, ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Gbogbo ògo yìí sì jẹ́ tọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùfà.
Àmín, àmín,